Ayé lẹ rí yẹn o. Ó dára o, ó dára o, ó dára o. Ilé ayé lẹ rí yẹn o. Wọ́n ti mọ̀ wá wọn, ó ti dàṣà wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbára lé wọn o, wọn ò dára. Ó dára o, ó dára o, ó dára o. Ilé ayé la rí yẹn o, ó dára. Ó dára o, ó dára o, ó dára o. Good morning, good morning. Ilé ayé lẹ rí yẹn o, wọn ò dára. Ó ti dàṣà wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Ẹ jẹ́ kí sáré gbé kíní sí do not disturb. Ó dẹ̀ ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àní kẹ má ṣe gbára lé wọn o, wọn ò dáa. Ah, ẹ jẹ́ kí n wá lọ ṣáwà díẹ̀. Ẹ máa rọra jàre sí láyé. Ṣé dáadáa la bá yín o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣàlàáfíà ní. Báwo lọ̀dọ̀ títí ń lọ́hùn? Ṣé gbogbo ẹ̀ ń rósì ṣó ń jọ̀lọ̀? Ọlọ́run á máa ṣàánú fún gbogbo wa jàre. Ẹ kú Sunday o. Sunday olóyin. Ṣé wọ́n ti change aago lọ́dọ̀ yín? Ah, ok, àti ṣe kìnìún náà. Ṣé wọ́n ti change aago? Àwa ti change aago lọ́dọ̀ tí wá ń bí o. Thank God kò sí yẹn lọ́dọ̀ Naija. Ìlẹ́gbàá ẹ máa rọra sà. My sister Bobby J, ẹ káàárọ̀ o. Ṣàlàáfíà lẹ wà mà. Ṣé dáadáa la bá yín o? Ojú òní tẹnìkan kan wá lágbára Ọlọ́run o. Ẹ̀yin lá máa bá o. Àní ṣìṣe o. Àní ṣílẹ̀ tẹ o. Ìṣesí wa ò ní báráyé nù o. A máa lọ rí, a máa borí pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run ò ní jẹ́ ká tẹ́ní tìka o. My sister Dúpẹ́, my brother, ẹ máa rọra sá o. Ṣàlàáfíà lẹ wà sà. Ọlọ́run ò ní jẹ́ ká tẹ́ní tìka o. Àní ṣé tì lágbára Ọlọ́run o. Ẹnìkan bá dúró ní dúró pé kí titi yín bàjẹ́, ẹ̀yin náà kẹ́ ya dúró ní dúró pé àníṣe ò lè bá tèmi jẹ́. Ọmọ ọlọ́mọ ní bá ti ìyá oníyà jẹ́, ìyá oníyà náà dẹ̀ ní bá tọmọ ọlọ́mọ jẹ́. Orí ibẹ̀ la wá dúró sí. Kí àníṣe ò ní bá tèmi jẹ́, nítorí mi bá tiẹ̀ jẹ́. Oníkànnì rọra, ìwọ ká èmi ká, tèmi wá ṣe ń dèpè. Orí ẹ̀dẹ̀ la máa dúró sí. Torí ẹni tó bá jú kẹ́ my daddy, ẹ máa rọra sá o. Bàbá Bóríṣàdé, ẹ kújọ́ mẹ́ta sà. Happy Sunday sà. Àgbà yín á dalẹ́ lágbára Ọlọ́run. Ojú òní tí ń sá o. Ẹ ní ṣíṣe o. I'm so happy to see you again. Happy Sunday, sir. God bless you, sir. Tí àgbàlagbà kan bá wá dúró tó bá sọ pé tí ọmọdé lòun fẹ́ bí bàjẹ́, ah, ọmọdé ọ̀dọ́ gan gbọ́dọ̀ sún ṣòkòtò ẹ̀ pọ̀n, gbọ́dọ̀ sún ṣòkòtò ẹ̀ ní o. Ẹ jẹ́ kí n lọ bá ọmọdé ọ̀hún gbọ́dọ̀ sún ṣòkòtò ẹ̀ gírígírí. Ọmọ pé àníṣe ò ní bà tèmi jẹ́, torí mi gbàdúrà kí táwọn ọmọ ẹ bàjẹ́, mi dẹ̀ gbàdúrà kí títí ẹ gan bàjẹ́. Àmọ́ kí ló wá dé tó jẹ́ ti tèmi lè wọ́n lé kiri tó fẹ́ bàjẹ́? So a gbọ́dọ̀ sún ṣòkòtò wa gírígírí. Ọmọdé ara wa la jẹ́, ọmọdé ara wa la jẹ́. Ǹjẹ́ wá rí àwọn kan máa wá ń kọlù ẹ̀rí ẹni tí wọ́n ní ẹni ìjà ọ̀bá bá olóńpẹ̀rẹ̀ ẹ̀ lọ́kùnrin. Ṣé ẹni gbogbo àwọn tó ń kọ̀ sọ́dọ̀ ẹ̀ yẹn, Ẹ pagbo kinní kan kinní kan. Ìgbà mi màá kàn wọ́n pé kò ṣẹlẹ̀ sí wọn rí ni. Àwa náà ti wà níṣù yẹn nígbà kan tá à ń pariwo, "You come for wèrè kan, you come for, we come for you, you come for kinní kan, we come for you." Àwa náà ti wà ń bẹ̀, but nǹkan kan lèmi mọ̀ tí mo fẹ́ kí gbogbo wọn understand, tí mo dẹ̀ ṣe máa máa tẹnu mọ́ ìpè ìtọ́ bá ti fẹ́ ṣe show fún mi nínú gbogbo wọn, àti kékeré àtàgbà o, àti kúkúrú àti gígùn o, kó kọ́kọ́ gbàdúrà pé gbogbo èpè tíyá yẹn ṣẹ́ lọ́jọ́ yẹn kó lọ sórí ọmọ òun, then kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe show fún mi. Gbogbo wọn pátápátá, àti kékeré, mi kí ẹ ní nation tó bá wà o, tó bá fẹ́ update, tó fẹ́ ṣe show, kọ́kọ́ gbàdúrà wípé gbogbo èpè tíyá yẹn ṣẹ́ lọ́jọ́ yẹn, orí ọmọ ẹni kó lọ. Torí tẹ́ ẹ̀ bá ṣẹ̀yàn, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan fún yàn, tó ń kàn tó ń tàn kàn déédéé, boom, from nowhere, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ṣáà kì í ṣe pé bóyá èpè yẹn tiẹ̀ move mi náà bọ̀, tó kọ̀ dùn mí pé ah, ẹni yìí ti wá fẹ́ máa mu ní, ó ti fẹ́ wá máa mu níṣẹ́, ó ti fẹ́ wá sọ di iṣẹ́, pé the only thing tóun mọ̀ ní ká ṣépè fọmọ, the only thing tóun mọ̀ ní ká ṣépè fọmọ. And it is high time téèyàn gbọ́dọ̀ kọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Time yìí, èèyàn gbọ́dọ̀ kọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó gbàdúrà pé kóun bí ọmọ kó wọ́n máa ṣépè fún. Torí ẹ̀ lè rí mi kí n ṣépè fọmọ ọlọ́mọ, torí àti mo mọ ẹni tó máa àti mo nǹkan tó máa jẹ́ lẹ́yìn wá ọ̀la. Èmi ṣe máa ń wò pé ah, wọ́n dẹ̀ kọrin fún ìyá yìí pé abiyamọ tòótọ́. Ah, ẹni bá jẹ́ abiyamọ tòótọ́, kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ìṣẹ́ tó máa ṣépè fọmọdé. Èmi ò mọ bóyá bí nítorí mi ń ṣe Yorùbá o, àmọ́ mo gbọ́ Yorùbá níbi tó ń gbọ́ Yorùbá dé. Tán bá ní pé èèyàn abiyamọ tòótọ́, kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́ gbọ́dọ̀ ṣe onítọ̀hún tó máa gbé ọmọ ọlọ́mọ ṣépè. Èmi wàá mọ nǹkan rí tán fi qualify abiyamọ tòótọ́ o, bóyá nítorí kò tí ì ṣe sọ́dọ̀ títí wọn ni. Bọ̀dẹ́ tó bá lóun abiyamọ tòótọ́, pé mi abiyamọ o, kì í ṣe ọmọ tiẹ̀ nìkan ló gbọ́dọ̀ jẹ́ abiyamọ sí. Kì í ṣe abiyamọ, kì í ṣe ọmọ tiẹ̀ nìkan ló gbọ́dọ̀ jẹ́ abiyamọ sí. Ẹni bá máa jẹ́ abiyamọ, ó gbọ́dọ̀ jẹ́ abiyamọ worldwide ni. Èèyàn náà fi mọ̀ pé abiyamọ tòótọ́ lélẹ̀. Kì í ṣe pé ọmọ tiẹ̀ nìkan ló máa rò pé ah, ó gbọ́dọ̀ dá fọ́mọ tèmi nìkan, ó gbọ́dọ̀ dá fọ́mọ tèmi nìkan, ọmọ tèmi nìkan ni mo fẹ́ love mi, ẹ̀yin tó kù ẹ fuck up. You understand? So ni mo ṣe máa ń sọ fáwọn tó wá jáde nínú wọn tó ń pariwo ẹ kíní kan gbàgbé mi ká ẹ jókòó, ẹ pause and ponder àbọ̀mọjọ́ kìíní àná. Ẹ wá béèrè lọ́wọ́ ara yín pé irú èpè yẹn kẹ́yìn náà wá jókòó, tẹ́ wá máa ní kó jà lórí ọmọ yín. Tẹ́ bá ti lè wá máa sọ bẹ́ẹ̀, ẹ wá bọ́ síta kẹ́ ṣe show fún mi. Mo rí ṣé ríru bọ̀bọ̀ tó ń pè ní Adédèjì yẹn, ìyẹn sìn. Ẹ wo bí ìyá yẹn ṣe manipulate brain ẹ̀ lánàá. Ah, mo gbọ́ pé dárúkọ tiwọn náà, mo gbọ́ pé ṣe kíní kan tiẹ̀ náà, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń sọ kótókótó, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń sọ rádaràda. Ẹ ti rí i pé bí ìyá yẹn ṣe máa ń ṣe nìyẹn, kó mórí èèyàn méjì kó fi gbára wọn. Ṣó tí mo ṣe ìyá yẹn ni mo face mi rí pé mo dárúkọ Adédèjì. Àmọ́ nígbà tó call sọ́dọ̀ ẹ̀, ìyá yẹn fọgbọ́n twist brain ẹ̀. Àwọn tẹ̀ ló dárúkọ wọn náà, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń sọ kátàkátà. Ṣe rí pé bí àgbàyà nìyá yẹn ṣe ń ṣe nìyẹn, àgbàyà. Mi kẹ̀dẹ̀ dárúkọ Adédèjì. Ìgbà kan àti dárúkọ ara wa tá a ti ju fún tó ti ju padà. Pẹ́ tí mò ń ṣe yìí, àníwọ̀ nìkan ni mo fẹ́ face. Ẹ wo bó tún ṣe gbé ẹni tv náà, ìyẹn obìnrin tó wà ló wà Maryland. Ẹ wo bó ṣe ń twist brain yẹn náà. Ẹ ó fẹ́ kó jà fún òun ni, ó fẹ́ kó ṣe kíní kan fún òun ni. Èmi ni máa lọ pèèyàn kan kókó wá jà fún mi? Ṣé mi ni máa lọ pèèyàn kan kó wá jà fún mi? Ṣé mi tẹ̀ ráyè pé ẹ ló báwo ni ó yá wá lọ jà fún mi? Ṣé mi ráyè yẹn?
Ẹ̀rí bí yẹn náà ṣe ń sọ̀sọ̀kúsọ pé àátó yín ti nígbò bá yá béèrè lọ́wọ́ yín pé ṣóun pè wọ́n náà, wọ́n ṣe sọ fáwa ni. Ńgbò bá yá àátó yín tí wọ́n á béèrè lọ́wọ́ wọn náà pé ṣé mo pè ẹ́? Àbọ̀mọ̀ pé kọ́lì yìí ló fi ba tèmi jẹ́, ló fẹ́ fi ba tèmi jẹ́, tó fi ba tàwọn tara ẹ̀ jẹ́. Kọ́lì yìí náà ló sáré kọlù wọn náà tí wọn náà bẹ́ gàràgàrà tó rí pé orí èèyàn gidi tó kọlù ẹ. Àánú ẹ ṣe mí, àánú ẹ ṣe kí ni? Àánú ẹ ṣe mí. Wọ́n ṣe bí pé kinní kan mo support ẹ̀ làwọn ọmọ ewé òṣè wá bá mi. Sáwọn ní ìtọ́ ṣe gan lánàá, ṣé o rí pé àwọn ọmọ ewé kan ṣì ń bọ̀ wá báyìí? Mo máa tanra ẹ jẹ, ó máa tanra ẹ jẹ. Kí ni mo wí? Sọ́ọ̀nù mi, sọ́ọ̀nù mi, sọ́ọ̀nù mi, ṣorí kan wá bá mi. Ojú star wá, ṣorí kan wá. Gbogbo rẹ̀rẹ̀rẹ̀ tó lọ ṣe pẹ̀lú ẹ̀yìn rò pé wọ́n ń bọ̀. Àníkẹ́ máa fọgbọ́n ọlọ́gbọ́n kan gbọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí láyé láyé ni mo sọ, kì í ṣe pé bóyá à ń sọ lásọ ṣe kínní, èmi àti ẹ ò lè sọ̀rọ̀ mọ́. Kì í ṣe pé bóyá wà ń kọ̀rọ̀ à ń ṣe kínní. Sórí alákọ̀ọ́kọ́ yẹn, a ti rò pé yes, èèyàn lè jàkẹ́ parí ẹ̀kẹ́ ṣe kínní ní gbogbo ètèmi àti ẹ fi ṣe yẹn. Gbọ́ mo ti wá rí pé kì í ṣe èèyàn téèyàn lè rò máa bá róòlù bẹ́ẹ̀. Ìdúró tó máa ń dúró ní pé kí n lọ sọ́dọ̀ ẹ̀, kí n dẹ̀ bà gbogbo nǹkan jẹ́, wá padà sílé kí wọ́n máa rẹ́rìn. Ẹ wá wo bó ṣe fẹ́ máa manipulate irọ́. Ẹ̀ ń gbà mo pé mo fẹ́ ṣe interview fún ní kan kìnìún kan, òun sáré pé lágbájá kan, òun pe tẹ̀mẹ̀dù kan, òun sọ pé òun lo brain ẹ̀pà gbé mi ká. Irọ́ ni gbogbo yẹn, màmá. Kí ni mo sọ? Irọ́ pátápátá ni gbogbo ẹ̀. Ìgbà yẹn ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ settle ìjà mo pé àti Dọ̀kásì ni. Kì í ṣe pé nítorí pé kìíní ẹni tí ó bá mọ̀ ni ò mọ̀. O twist anybody's brain. Kí ni mo sọ? O twist anybody's brain. Irú yẹn ọ̀dẹ̀ tún lè wáyé mọ́, torí mò ń gbọ́ tó ń sọ fún àwọn kan bí tó ti ń ṣe ṣó pé à tó bá sì dọ̀lọ́ sì lè pé o lè call mi mọ́ láyéláyé. Mi wá lè sọ bóyá tí bá wá lo nọ́mbà mi ò tí mi ò mọ̀ o, bóyá o yá nọ́mbà ẹnìkan ní Dublin yín bẹ̀yẹn tó fi call mi tí mi mọ nọ́mbà yẹn tí mo gbé o. Àmọ́ tí bá gbóhùn ẹ, nọ́mbà yẹn náà máa block ẹ 100% ni. Mi ò kí ń make a decision tí mi ní fulfill. Kò ṣẹlẹ̀ rí, àfi tí wọ́n bá ṣe àṣejù bí irú ẹ ṣe ṣàṣejù yìí, àfi tí wọ́n bá ṣe àṣejù pé àṣejù eléyìí ó tó gẹ́, máa change decision mi. Irú decision àwọn tó ń sunkún happy birthday nǹkan kan sìn, ó ṣe ṣe kí n change decision yẹn náà lọ́la ní next year, kí n bẹ̀rẹ̀ sí ní celebrate àwọn èèyàn, torí mo ti rí pé most àwọn followers wa, wọ́n like ẹ̀ ká celebrate àwọn. So tá a bá dẹ̀ máa bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ lórí bóyá bí April 28, á bẹ̀rẹ̀ sí ní celebrate. So kò bá ní strong kìíní kan tí wí tó máa ṣẹlẹ̀, torí mi rí nǹkan tó máa pàmì àti ẹ̀ pọ̀ mọ́. Mo dá òtí ẹ̀ tí wọ́n bá ti ń purọ́ jù, mi like onítọ̀hún, mi like kí wọ́n máa purọ́. Tágbàlagbà bá ti di dúró tó dúró ní position tó wà pé àgbàlagbà ní mí, kò sí tó lè ṣẹlẹ̀, òótọ́ ni màá sọ. Kó gbàlagbà wọn dẹ̀ dúró sórí òótọ́ yẹn bẹ́ẹ̀, kó dẹ̀ máa sọ òótọ́ yẹn bẹ́ẹ̀. Tó bá tẹ̀fẹ́ wá purọ́, kì í ṣe pé nítorí pé o ti bá lágbájá kan jà, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní purọ́, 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 purọ́. Ẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní purọ́, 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 purọ́ lóríṣiríṣi. Wọ́n jẹ́ cartridge akànwé pé tó kàn máa ń dùnyàn ní pé àwọn kan náà dẹ̀ wà ní Amẹ́ríkà, tó dẹ̀ mọ nǹkan tó ń pè ní American soldier, American military, tó dẹ̀ believe pé èèyàn jí nǹkan kan. Ẹ́ ẹ̀yin tẹ́ ń call, ló yẹ kẹ́yìn kọ́kọ́ béèrè tí ẹni tó máa ń dùnyàn ní pé nígbà tẹ́yìn ń call ẹ, mummy òkìní kan, ó yẹ ká kọ́kọ́ béèrè pé, "Mummy, kí ni má nìyẹn ṣe fún yín tẹ́ fi ṣépè fún?" Ẹ tẹ́ kọ́kọ́ béèrè question yẹn náà, kó tẹ̀ kọ́kọ́ dá yín lóhùn. Lóhùn náà tún fi rọ́ sí o. Ó ní níjọ́ kan ẹ mo ní kinní kan, Esabod come over here. Mo ní ah, nǹkan máa ń dùn yàn pé àwọn tó ń tẹ̀lé yín, Irọ́ tẹ́ bá ti jùlẹ̀ fún wọn, wọn lè wọn ò ní gut, wọn wà bold enough láti sọ pé màmá, irọ́ nìyẹn. Àwọn táwa ò ṣe lè pẹ́ ń bẹ̀ nìyẹn. Irọ́ ti fẹ́ pọ̀ ju òótọ́ lọ, irọ́ ti fẹ́ pọ̀ ju òótọ́ lọ. Torí mo kàn yín imagine ká ní pé mo wà ń bẹ̀ sí, for example, kó wá lóhùn bẹ́ẹ̀ nìkan jà, kó wá bẹ̀rẹ̀ sí ní purọ́ lóríṣiríṣi yìí tí mo dẹ̀ mọ̀ pé, ah, American citizen, ìyẹn jí cartridge, wọn ò dẹ̀ ti mọ́lé, wọn ò dẹ̀ ti mọ́lé, ọlọ́pàá ò dẹ̀ mú. So irọ́ yẹn ó rí à bẹ́ẹ̀. Kí ló ń pè ní cartridge tí mo máa fi jí Iraq? Mi ìdébẹ̀ rí. So bí àwọn gbogbo àwọn ibi tẹ́ ti ń fail nìyẹn, gbogbo àwọn ibi tẹ́ ti ń fail nìyẹn. Ẹ nígbà tó lọ sí Iraq, ó jí kinní kan. Àwọn ibi tẹ́ ti ń fail nìyẹn. Àbí ibi téèyàn bá dé rí, ó lọ ń jalè ńbẹ̀. So àwọn ibi téèyàn tó àgbàlagbà bá ti ń fail, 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 la ṣe ń rò pé ṣẹ́yìn tí iṣẹ́ tiẹ̀ ń ronú jinlẹ̀ báyìí, ṣẹ́yìn iṣẹ́ tiẹ̀ make any research báyìí, ẹ̀ truth sayer. So kí wá ló wà lórí òtítọ́ ń bẹ̀? Kí ni truth tó wà ń bẹ̀ tẹ́ fi jẹ́ truth sayer? Òtítọ́ wo ló wà ní gbogbo tẹ́ ti ń kà lẹ́ against mi? Ṣe ṣàkọ̀fẹ́ wò pé ẹ jẹ́ ká máa fi lé fún, ká máa fi lé fún? Èmi ò ní ṣẹ́rí kíní mi clean gidi. N téèyàn máa rí bẹ́ẹ̀ ni pé bóyá speed ticket, wípé wọ́n ń jalè, wọ́n ń ṣe kinní, wọn lè bá wípé wọ́n wà violent, ẹ̀ lè bá ẹ gbá àwọn tó ń ṣe marine ni. But if you come to America, kọ́ ẹ béèrè kí ni slogan wọn: "The few, the pride, the marine." Àwọn kékeré tó ní pride inú ló wà ń bẹ̀. Ètò bá ti ṣe mistake rádaràda báyìí, wọ́n máa lè dànù ní, wọ́n máa ní kó máa lọ ní. So téèyàn bá lè dúró tó retire nù, àbí tó tún sọ pé, ah, 2 days, I mean 2 years, 3 years, mo máa retire o, ẹ gbọ́dọ̀ máa respect onítọ̀hún. Tó bá ja olè kínkínní, òun kọ́ ló máa sọ pé òun fẹ́ retire. Kí ni mo sọ? Tó bá lè ja olè tíntínní. You are welcome, my sister Guru Boy Truth Sayer. Ah, ẹ̀yin náà truth sayer. Ẹ̀yin ẹ máa sọ truth yín lọ, ẹ má sọ truth sayer kẹ́ wá di àwọn truth sayer tó wà lọ́hùn tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló kún ẹnu wọn bíi tẹ̀jẹ́ o. My sister Yomide, kújọ́ mẹ́ta. The daddy last king ẹ máa rásà. You are welcome on board. Ẹ má dàbí àwọn truth sayer tó yí tòkè lọ́hùn tó bá di pé ẹ lọ wọn náà jí, ó jí cartridge, ó jí gbé, ó jágbọ́n, ó jí kòkò bàbá àjàsùn. Ṣé rí èèyàn tiẹ̀ lè fẹ́ purọ́ mọ́yàn ká fi ṣe show, but tí wúrà bá ti wà visible pé nǹkan tó ń sọ yìí kò possible láyé láyé, ṣe mọ̀ pé àwọn kankan wà tó possible? Kí wọn lóhun swim láti bóyá láti Nàìjíríà dé London sí pé báwo ló ṣe ṣe? Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ tẹ́ bá ti ń gbélé wa pé, ah, eléyìí ò possible. Mi lẹ́yìn ò lè jí cartridge o, but tán bá mọ̀ pé o jí, wọ́n á arrest ẹ. That is gbàdáyà, wọ́n á arrest ẹ. Kì í ṣe Nàìjíríà tó jẹ́ pé ó máa bribe ẹnìkankan. Nítorí má dẹ̀ fi mú pé ẹni ìmọ̀jí èèyàn jí cartridge ní Amẹ́ríkà, ara another country dẹ̀ ń gbọ́, ó mì pé gbogbo Amẹ́ríkà gan ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nìyẹn. Irú nǹkan téèyàn bá ṣọ́ra gan, news àgbé pé, ah, màá rí nǹkan ṣe, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Kan wí pé ká máa debunk, àwa ò nídìí àti debunk nǹkan kan, àkọ́ máa sọ sense sí ẹlẹ́tì ní pé irọ́ tó ń pa yìí, irọ́ ra ṣe sinmi ẹ̀dọ́. Àní bó tilẹ̀ ṣe sọ náà, àwọn ọmọ ẹgbẹ́ tó bá fẹ́ ṣe show fún mi, mo ní kó má ṣe show fún mi. Àwọn náà kọ́kọ́ gbéra wọn sípò ibẹ̀ yẹn, kán wá mú gbogbo èpè yẹn, kán wá gbé lórí ọmọ wọn. Tán bá wá jẹ́ nǹkan tán lè gbà ní, kán bẹ̀rẹ̀ sí ní ṣe show. Kí ló dé? Ṣé tẹ bá ti ń ṣe show ẹ̀ kí máa wà caution ní pé èpè tẹ́ ń ṣe yìí ṣó daṣá? Mo ṣe bí pé ẹ jáde ẹlẹ́ẹ̀kì ń ṣépè fọmọ ọlọ́mọ. Èmi ò ṣáà ṣépè fọmọ ẹnì kankan. Àbímọ́pọ́rọ́ ní ọlọ́mọ jáde, à èmi ò ṣépè fọmọ ọlọ́mọ. Ẹni tí ń bá kẹ́ tó ṣépè fẹ́ nìkan, ẹni tó ń ṣàyẹ á ti ṣe kí n tó wá dá lóhùn.
Láì bá yín wí, láì tẹ̀sọ́ anything against yín. La ṣe ń béèrè lọ́wọ́ àǹtí wa tó lóun wà Maryland, bó bá jẹ́ pé àwọn ọmọ tóun náà bí, kó wá lọ mú gbogbo ìpè yẹn, kó wá lọ play ẹ̀, kó wá kó àwọn ọmọ ẹ̀ síbẹ̀. Tó bá lè gbà, kó jẹ́ kó sọ, kó jẹ́ ká gbọ́. Tó bá lè gbà á, láì ṣe pé bóyá wọn ò ṣe ṣòfẹ́ nìkan kan, ọ̀tọ̀ lẹ́ni la ṣe ṣó fún, tí gbogbo ife tí giye tí iye ní gbọ́. Tóun náà bá wá lè gbà á, irú èpè yẹn, kó ra kọ́ọ̀tì bẹ̀, kó wá bá àwọn ọmọ ẹ̀ lẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀. Wọ́n ní, "À, màmá, ohun tẹ́ ẹ sọ yìí o, kó bọ́ sórí ọmọ mi o." Tó bá wá lè gbà gàdìbádáyá ṣe nígbà mi tẹ́ bá ń wò pé views, viewers, kinní kan, èèyàn á ṣe Ọlọ́run. Kí ni mo sọ? Èèyàn máa ṣe Ọlọ́run tá a bá wò pé ká ṣe pì ẹ ká jẹ́ kí n satisfy ẹ̀, kò sí ní ìbátẹ̀ bú anybody, kó ṣáà ti di jẹ́ kí èmi súnmọ́, kí n ṣáà lè ní viewers. Tí n bá ti súnmọ́, màá ní viewers now. Ah, mo jẹ́rìí, èèyàn á ṣe Ọlọ́run. Èmi ò rí àgbàlagbà fín o, Ọlọ́run gbọ́, mi ò kì í rí àgbàlagbà fín, àmọ́ ìkọjá yìí lélẹ́yìí, wàláì, ìkọjá yìí ni, torí mi gan ti expect ẹ̀ wípé mi ní sẹ́yìn akọ̀dédé bọ́ síta, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ó ti ṣe lákọ̀ọ́kọ́, àwọn èèyàn wò pé, ah, kí ló dé? Ṣé o ní oní secret lọ́wọ́ ẹ̀ ni? Mo ní, "Ọ̀gá mi, ẹ filẹ̀." Ó tún ṣe lẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kẹta, àá, kí ni dé? Tí mi bá sọ̀rọ̀ gan pàápàá gan, ṣé wọ́n gan kò yẹ kó bọ́ta kó ní ẹ̀pà gbé mi ká? Ó dàbí pé family ẹ̀ ò jọ ẹ́ lójú. Ṣé lè yẹ kó bọ́ síta kó béèrè pé ṣé family ẹ̀ ò jọ ẹ́ lójú ni? Ìkíní, ìkejì, kẹta, túnṣe lẹ́lẹ́kẹrin ní gbogbo ètò ìdẹ̀ sí ṣépè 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 orí burúkú, kò sí ìdíbi kọ́kọ́ tá a ti gbé ta sí ẹ. Ó kàn gbọ́ pé ṣégeyì àti Latisne wọ́n ṣe ṣó, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ìṣe pé bóyá èmi gangan mo jáde. Gbogbo àwọn wèrè tó láwọn ń cut and paste, àwọn ń cut, àwọn ṣe gbá tó ń update káàkiri. Tó bá wá fẹ́ sábọ̀dì lásán, tó bá ṣe kinní kan lásán, òun láti wá fẹ́ sábọ̀dì tèmi ò rí nǹkan kan yìí. In fact, tó tẹ̀ wá jáde pé time yìí gan mi rí update kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, pàápàá gan àṣírí rẹpẹtẹ. Bóyá kẹlá yọ Harris dẹ̀ ni ò jẹ́ kárí ẹ̀yìn tó kù mọ́, because tí bá ti jí, Harris máa kọ́kọ́ lọ wò ń tèmi. Ọmọ gidi, báwo ni? Kí ló tún jù wá fún wa lénìí? Ah, ó ṣe so kò jẹ́ kárí rántí àwọn rádaràda mọ́. Mi tẹ̀ mọ̀ bóyá àwọn kankan tún exist, mi tẹ̀ ní purọ́ fún yín. Ṣé láwọn tó kù yẹn, tí n bá ti kọ́kọ́ jí láyọ̀, báwo dẹ̀ ni? Kí ló tún jù fún wa lénìí? Okay, good, fine man, ó ṣe, fine man bá, thank you. N bá ti kí n kàn dúdú lọ ṣe nǹkan tó mo fẹ́ ṣe ni, bóyá kí n wẹ̀, kí n brush, kí n máa gba ibi iṣẹ́ mi lọ. Àkó bóyá kò jí, bóyá yẹn ló wà fà á tí mi fi wá rí titi yín ní okò mi. Ẹ má bínú, torí mo mọ̀ pé ẹ̀yin náà struggle ń pé kẹ́ lè dàbí láyọ̀, mo mọ̀ o. Àmọ́ ọmọ yẹn ti ṣẹ́kọ́ náà mọ́ gbogbo yín lọ́wọ́. Ẹ̀yin tó kù yẹn kàn dẹ̀ ń ṣe rádaràda ní jàre. Ó bá yá yín, ẹ̀yin náà ìgbójú yín jáde, ẹ ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣó. Aláyọ̀ ti lọ, àní purọ́ fún yín, àdẹ̀gbéyàn mọ́ra. Ọmọ yẹn gbìyànjú. Bá ti jí, ẹ bá ti fẹ́ rẹ́rìn-ín, ẹ ṣáà ti lọ kọ́kọ́ lọ síbẹ̀, á ti jí o, kò sí bẹ́ẹ̀ ṣe ní smile. Àwọn kankan rádaràda kankan à ń ṣe kínní, àwọn náà ń blog. Ẹ jẹ́ lọ kọ́ṣẹ́ gidi, àgbà ọ̀kan gbọ́ o. Èèyàn lè délé ní kó dọ̀gá mọ́ yín lọ́wọ́ o. Wàhálà ọmọ yẹn ti dọ̀gá mọ́ gbogbo wa lọ́wọ́. Àwa tá a tẹ̀ ń speak gan pàápàá gan, a fẹ́ lè lọ máa jí nǹkan tó ń kọ wò ká fi ṣe show. Ẹ ìpín gbọ́ láti sinẹ́ ni ẹni jẹ́ kí n tún lọ wo ohun tẹ́yí Larry tún jùlẹ̀. Kí ni Harry tún gbélé lẹ́ni o, kí wọ́n tún fi ṣe show? Níjọ́ lẹ́nìkan pé pariwo ti yín ibi tẹ́ ẹ kẹ́ ti mọ̀ pé ẹ ta lẹ́nu mọ́, ẹ dùn lẹ́nu mọ́. Rádaràda dẹ̀ ló kù lọ́dọ̀ títí yín bẹ̀ yẹn. My sister Monica Emarama ìlẹ̀mọ́lálẹ́ kan, you are welcome ma. Rádaràda dẹ̀ ló kù tá à ń gbọ́ lọ́dọ̀ títí yín. Tán bá lọ́mọdé ń ṣe oríire, kí àgbàlagbà dẹ̀ débẹ̀ kó tún gbéga, irọ́ ni ti yí ìyá yín.
Wọ́n bá lọ́mọdé ń ṣe oríire báyìí, inú máa máa bí, ara máa kán. Ó lè kọ́kọ́ wá níwàá pé mẹ̀sáyà o. Tẹ́yìn náà rí i pé màámi aláṣàbí, ìyá yín aláṣàbí, kinní kan aláṣàbí, bí ó bá máa fi yá báyìí, tó bá máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín, àbí wúrúwúrúwúrú wọ̀. Àbá tó ṣe ń gbọ́ o, Àyìndé ọ̀gọ̀, Àyìndé ọ̀gọ̀. Wọ́n níyàwó ti bẹ́ ń jọ́ ń tiẹ̀. Bá a ṣe ń gbọ́ o, àti fìdí yẹn múlẹ̀ dáadáa o, àmọ́ bá a ṣe ń gbọ́, wọ́n ní Àyìndé ọ̀gọ̀, hello my darling, my darling ti dàlí, ó ti dàlí padà sílé bàbá ẹ̀. Ilé ayé, ilé asán, ilé ayé múlẹ̀ ayé kókókó bí ìgbà pé àníkú mọ́. Àgbègbè yẹn náà dẹ̀ làwa ń wò tá a fi ń pẹ́ ìyá ní kò ní point tá a bá ní ká fẹ́ bú ẹ̀, a ní point ká fi ẹ́ lè gẹ́gẹ́ bí àgbàlagbà kó máa lọ́ ń lọ ẹ̀, máa lọ́ ń lọ àlàáfíà ẹ̀. Àmọ́ ó ṣáà ṣe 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 ṣe, ó ṣe tẹ́, ó ṣe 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 ṣe, ó ṣe bó. Ah, èmi ò mọ báwọn nǹkan ṣe wà lọ́dọ̀ ẹ̀ tán kì í ronú. Èmi ò mọ bọ́n ṣe wà lọ́dọ̀ ẹ̀ tán kì í ronú pé ah, màmá ẹ wà, kí ló fàjà ẹ̀yin àti Ẹ̀pàgbọ́ yìí mi ká? Ó yẹ kán tẹ̀sí béèrè lọ́wọ́ ẹ̀ pé màmá ẹ wá, kí ló fàjà ẹ̀yin àti Ẹ̀pàgbọ́ yìí mi ká? Kẹ́yìn náà wá sọ ohun tó fàjà. Àmọ́ irọ́ náà lẹ kúkú máa pa náà anyway, irọ́ lè máa pa ẹ. Níjọ́ kan níbi 2 weeks kan, ó pe Esabod. Níjọ́ kan ní last month, ó ṣe show kan. Irọ́ irọ́ ẹ̀ lè máa wá gbélé káàkiri fáwọn ọmọ tó ń tẹ̀lé yín lẹ́yìn. Irọ́ yẹn náà lè máa wá gbélé tẹ́ máa kúkú ẹ̀ dáadáa, táwọn náà dẹ̀ máa bá yín gbàgbọ́. Ó yẹ kó máa béèrè lọ́wọ́ yín pé màmá, I expect pé ẹ máa tún máa gbọ́mọ lọ́mọ ṣépè. Ìbẹ̀ abiyamọ lẹ pè yín, kí ló dé tẹ́ tún gbọ́mọ lọ́mọ ṣépè? Ẹ jẹ́ kóun náà máa dá, kóun máa dáhùn ẹ. Ṣé kí téèyàn bá bẹ̀rù èèyàn ju, èèyàn á ṣe Ọlọ́run. Ẹ má ẹ ti fẹ́ bẹ̀rù ewu màmá yẹn ju bó ṣe yẹ lọ. Kí ni mo sọ? Téèyàn bá bẹ̀rù èèyàn jù, èèyàn á ṣe Ọlọ́run. Ẹ ti fẹ́ bẹ̀rù màmá yẹn ju bó ṣe yẹ lọ. Òun náà wá gbéra ẹ̀ nígbéra bí gẹ́gẹ́ bí Ọlọ́run sì sí lọ́rùn. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè mí, ẹ lè sówó, ẹ lè sọ̀rọ̀, ẹ lè mí, ẹ lè wo. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan fọ́kọ̀, ẹ ṣe kinní kan fọ́kọ̀, ẹ̀yin náà dẹ̀ máa gbọ̀n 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 gbọ̀n. Àwa ọ̀dẹ ṣé rí military lèmi. Èmi ti sọ pé kò sẹ́ni tó lè control mi lẹ́yìn Ọlọ́run. Ó ń tàn tó gbọ́dọ̀ jẹ́ bí ọ̀gá mi níbi iṣẹ́. Kí ni mo wí? Lẹ́yìn Ọlọ́run, ó ń tàn tó gbọ́dọ̀ jẹ́ ọ̀gá mi ní ibi iṣẹ́ tí mò ń ṣe. So kákan wá ní pé à ń ṣeré ní Facebook àti ìwé pé òkè ó súnmọ́ wa, ká súnmọ́ ẹ, ká gbà ẹ lọ́gàá. Of course, nínú speaking spoken yìí náà yá ló bẹ̀rẹ̀ síwájú wa, so you are the boss. Ká dẹ̀ wípé as a boss o, ká fún ẹ ní respect tí tọ́gà deserve. Tó bá jẹ́ pé tí wọ́n bá máa ṣe show, àkọ́kọ́ fi wá wọ́, àkọ́kọ́ wọ́ wa ńlẹ̀ náà, wàá wọ́ wa tuurutu, wàá kọ́kọ́ fi wá paná, wàá fi wá pa bó ṣe wù ẹ́.
Bluetooth connected. Bluetooth second device connected.
Ó ríro pé à ọmọ yìí ó máa ṣẹ̀ mí, ẹ jẹ́ kí n filẹ̀ o. Irọ́, wọ́n á máa pe ìyá wọn kan, ìyá wọn kan, ìyá wọn kan. Ẹ̀ẹ́dẹ̀ sọ fún ìyá yín náà pé kó sinmi ẹ̀dọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún ìyá yín náà pé kó sinmi ẹ̀dọ̀. Àmọ́ ẹni tí ò ṣẹ̀yà yín, ìyẹn lẹ́yìn máa tọrọ wẹnu sí lẹ́nu ipò ń bú lágbájá kan, ń bú tẹ̀mẹ̀dù kan. Ẹ̀yin ò dẹ̀ nílò sọ fún mi pé màmá, irọ́, ẹ má ṣe báyìí fẹ́ nìyẹn, ẹni yìí ti pọ́n yín lé tó, ẹ má jà ṣe báyìí. Irọ́, ẹ̀ nísàn yẹn. Àmọ́ tán bá wá jáde fún tán, ìgbà yẹn la máa gbọ́ pé, ìgbà yẹn la máa gbọ́ pé ẹ màmá o, ó bú màmá, ó bú màmá. Ẹ̀yin ò ní sọ pé màmá bú, ẹ̀yin ò ní sọ pé màmá bú. Orí ẹni tí ó pè é pé akáfi lé ìwọ̀n ẹ̀ tí ó ti rí, tí ó ti lórúkọ mi bẹ̀, Sunday Omiyan àbí Kó wá lọ máa béèrè pé àwọn wo ló máa ń ṣe irú course báyìí, 7001 V3. Bóyá wọ́n sọ fún ẹ àwọn tó rí wọn bá pé àbí pé rí wọn pé àwọn ló ṣe irú course bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n fi wọ́n ẹ. Kò yẹ màmá, tó bá ti rí irú course bẹ́ẹ̀ yẹn tọkọ 7001 sí 2 3 4, tó lọ béèrè lọ́wọ́ wọn dáadáa pé àwọn wo ló máa ń ṣe irú course bẹ́ẹ̀, kó wá béèrè lọ́wọ́ wọn pé ṣé àwọn tó rí wọn pé ni àbáni tó rí wọn ò pé, wọ́n á wá ṣàlàyé fún ẹ dáadáa. Kò yẹ, kò yẹ ìyá n tí ò yé wọ dáadáa. Kò kí n ṣe gbogbo nǹkan lèèyàn fi ń pariwo. Wọ́n pàpàpàpàpà àwọn pẹpẹpẹpẹ, wọn ò lówó lọ́wọ́, wọn ò lówó lọ́wọ́, owó yẹ ṣá ló gbé gàràgàrà ló fi. Àtẹ̀túgbọ́kọ̀ tó yẹn sọ pé à kò wọ designer, mo rò pé ẹ ṣe rí ibi tó ṣe ń ronú. Àwọn òde kò wọ designer kankan rí. Èmi máa kó owó fólówó. Designer wa jẹ́ bíi legacy tá a máa fọ́mọ. Designer tó lóun wọ̀, ṣé yẹn wá jẹ́ bíi legacy tó máa filẹ̀ fọmọ? Àbó mọ̀ pé àkísà ni. Nínú gbogbo àwọn olówó tẹ̀yìn rí l'Amẹ́ríkà, èwo ló wọ designer gidi tá a máa rí àfi tá a bá fẹ́ lọ focussion? Tó bá rí àwọn Mark pẹ̀lú t-shirt kónkóló, wàá fẹ́ lè sọ pé kàtàǹgbá ló ti lọ mu ni. Àwọn invest ni. Nígbà tẹ̀ lọ mò ń wọ designer nsìn, ta ni mo fẹ́ wọ̀ fún? Dọ́ọ̀ kì í ṣe pé bóyá mi tiẹ̀ níbọ̀, mo kàn tẹ̀ fẹ́ kó máa ronú bí kẹ́yìn, kí gbogbo yín máa ronú bí ẹni tí ó ní ọpọlọ ni. Tẹ̀sí máa rẹ́ lómi tó jẹ́ pé every week ló máa máa raṣọ, and the same person á máa tún máa tọrọ owó lọ́wọ́ yín. Ẹ̀ẹ́dẹ̀ fún wa ní kinní kan, a fẹ́ jẹun, ẹ̀ẹ́dẹ̀ máa owó tó yẹ kán lò kán invest, á lọ máa fi raṣọ wọn láwọn kú fáwọn ọ̀rẹ́ wọn kan. Ẹ̀ á lọ sí party kan, á lọ kó gbogbo owó wọn fi ra jewelries millions. Ètè mi máa fi náwó ra jewelries millions, kí n dé tí mi lọ ra lẹ̀? Máa lọ ra lẹ̀ àbí kí n ra ṣe sínú investment pópóló kan tí mò ń ṣe ní Nàìjíríà. Ó ṣe kọ́bọ̀ kò ṣe kọ́bọ̀ ni màá máa rí nínú ẹ̀. So ìyẹn náà ń pè ní brain. Kì í ṣe pé ṣe aṣọ tó wọ̀ ó gbọ́ tó sọ ni aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Tó bá rá àwọn Elon Musk nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó lè ráṣọ gbàgbàrà kan lọ́rùn wọn àbí kó wá wo ọwọ́ wọn kó wá rí diamond wristwatch. But they are billionaires. Owó títí wọ́n lè ra gbogbo ìlú bí ẹ̀wọ̀n nídùn máa ná sórí aṣọ àbí aago àbí bàtà. Òpònú èèyàn ló ń ro gbogbo yẹn ní pé gbogbo owó tí mo ní o, jẹ́ kí n lọ ra ago, gbogbo owó tí mo ní o, jẹ́ kí n lọ wá designer kan. What about investment? Ó fi ti Shina Peter kọ́ gbọ́ ni. Ó gbé 20 million dání. Jim Olivia náà gbé 20 million dání. Òun fi 20 million títí ó lọ fi kọ́lé. Jim Olivia gbé 20 million, ó lọ fi start bank business, Zenith Bank. Lẹ́ni nísìn tá a bá wo àwọn méjèèjì síra wọn, ibi tí Jim bá ti ń sọ̀rọ̀, Shina Peter ò tó bẹ́ẹ̀. Ó gbọ́, ibi tí Jim tó bá ti ń sọ̀rọ̀, Shina Peter kò tó bẹ́ẹ̀. Shina Peter pẹ̀lú 20 million, pẹ̀lú owó pẹ́pẹ́pẹ́ tó rí, akágo akó gbogbo, àwọ̀ aṣọ, àwọ̀ bàtà gẹ́gẹ́ bí olórin. Jim ìyẹn wọ ṣòkòtò kan kiri, ló ń lé investment kiri. Lọ́jọ́ tòní lọ́wọ́ àwọn méjèèjì. La ṣe máa ń sọ pé ẹ má máa ro ọjọ́ tòní, ọjọ́ ọ̀la ni kẹ́ ẹ máa rò. Kí ni mo sọ? Kẹ́ má máa ro ọjọ́ tòní, ọjọ́ ọ̀la ni kẹ́ máa rò. Ntí ìyá yín dẹ̀ kọ́ yín nìyẹn. Tẹ́ bá ti rówó, ẹ lọ raṣọ. Tẹ́ bá ti rówó, ẹ wo rówó, ẹ lọ ra ẹ kí lorúkọ aago tó ń ẹ kí tó lorúkọ tó tẹ̀ máa ń pa àwọn aago yìí náà o, barakadi. Ǹjọ́ mélòó ni ẹ fẹ́ fi bàjẹ́? Ẹ ta lẹ́yìn impress? Ṣé ọmọ tí lẹ́yìn ọmọ àtìyàwó, ta ni mo tún fẹ́ impress? Ṣé nítorí pé mi bóyá mi wọ designer sí, ìyàwó wa lòun fẹ́ mi mọ́? Àbí nítorí mi wọ designer sí, ọmọ wa ní pé mi kì í ṣe bàbá mọ́? Bọ̀tán bá ń gbọ́ pé bàbá ti ní investment, ó ní onílé onílé, ọkọ wọn sì lè máa balẹ̀ pé ah, tó bá tẹ̀ yá gan, tó bá máa dọ́jọ́ wájú gan, bàbá yìí lè fi property lẹ̀. Aṣọ designer jákujàku tẹ́lẹ̀ ń wọ̀ nsìn, ìyẹn kọ́ ni wọ́n máa pè ní property.
Bí a ká máa kọ́ yín dáadáa díẹ̀díẹ̀, ìyẹn kọ́ lọ́mọ fẹ́ pè ní property. Ìgbà táwa náà kéré àti wọṣọ tó mo ti wọ nǹkan tó ń pè ní aṣọ. Ṣé mo tún fẹ́ fẹ́ yàwó ni màá fi máa wọṣọ ń sìn ni? Ìyàwó náà ni mo tún fẹ́ fẹ́ débi pé màá tún wá lọ máa ra wristwatch oní $1 million, àbí màá lọ máa wá necklace kiri bíi tàwọn Davido? So tábà wá lo nǹkan lo designer sìn, ó bí pé wọn lówó lọ́wọ́, àbí? Kákúkú sọ pé àwọn Elon Musk nǹkan kan tó jẹ́ pé aṣọ kan bí aṣọ kan náà wọ̀ kiri, kákúkú sọ pé àwọn yẹn náà lówó lọ́wọ́, nígbà tó jẹ́ pé n believe títí ni pé designer lẹni ẹni tó bá lówó lọ́wọ́. Àní kẹ́ jẹ́ kọ́pọlọ yẹn máa ṣiṣẹ́ bí èèyàn gidi, kẹ́ máa sọ̀rọ̀ bí ẹni tó lọ́pọlọ. Now, mo gbọ́ pé púpọ̀ yín sọ pé kò nílé lamẹ́ríkà. Of course, mi nílé lamẹ́ríkà, kò sí rọ́ńbẹ̀. Now, ṣé mo lè ralé? Yes, mo lè ralé, but ṣé mo fẹ́ ralé? Mi tí ní interest, and olúkálùkù ló ní reason bó ṣe ń ṣe. Now, nísìnyí, ibi tí mo wà yìí, ó lè dọ̀la kó di kókókó, ó yá, kẹ́rẹ̀ ìwà àtàwọn ọmọ ẹ ẹnìṣó ní California. Ó lè dé California lẹ́yìn ọdún kọ̀ọ̀kan ní ó yá, kó ní California padà sí Texas. Bí iṣẹ́ military ṣe rí nìyẹn. Ilé lamẹ́ríkà dẹ̀ yàtọ̀ sí ti Nàìjà. Mortgage náà ni ẹ̀ẹ́dọ́ tọ́lọ́n bá fúnyàn lówó gidi, ó lè sanwó ẹ̀ cash o, but mortgage náà ni tó máa máa san lóṣooṣù. Ńgbọ̀n bá ra lé sí bíbá yín sìn tí mi ti lo oṣù 6 tán kanlẹ̀kùn tán ló yá, ìwọ àtìyàwó ẹ, ẹ gba bòmíì lọ. Ilé tí mo wá rà ńkọ́, kí ni kí n ṣe sí? Àṣẹ̀ṣẹ̀ wá gbé yẹn sí market. Tọ́lọ́n bá báyàn sí ló máa tètè ríta. Tó bá ríta ńkọ́, o gbọ́dọ̀ máa san mortgage yẹn. Ibi tó dẹ̀ tún lọ tó gbé ẹ lọ, o tún gbọ́dọ̀ gbà lé ń bẹ̀. So àwa bẹ̀rẹ̀ sí ń san owó ọ̀nà méjì: owó tí mortgage bí, bóyá o tún ibi tán gbé ẹ lọ, bóyá o fẹ́ rent ẹ̀ ní, bóyá o tún yarí pé o tún fẹ́ ra lé, wà á tún bẹ̀rẹ̀ sí ń san mortgage yẹn náà. So ta ló máa máa go stress yẹn? Kì í ṣe pé bóyá àwọn míì ò kì í ṣe o, àwọn míì ń ṣe, bó tí mo fẹ́ lọ sí through that stress, torí bó dàbí pé gbogbo yín ẹ landowner yìí tẹ́ ẹ pè ní landowner yẹn náà sí, ó lè má ní nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe fẹnu pọ́n gbogbo wọn gbà yẹn náà nìyẹn. Ó ní tírélà 20, ó ní boat 10. Ńgbẹ́ bàjà tán lẹ́ni pé irọ́. You understand? So la ilé fún èmi láti rà lamẹ́ríkà kì í ṣe problem. Situation pẹ̀lú iṣẹ́ mi òun ló fà á tí mi tí rà. Tí n bá ti retire, tí mo rí pé bíbá ni mo ti ríṣẹ́ as a civilian, tó dẹ̀ dàbí pé ibi tí mo ti ríṣẹ́ yìí, omi kò tún ṣe pé wọ́n á tún ní ẹ lọ síbí, lọ sọ́hùn, lọ síbí. Ara lè, ara lè. Ẹni tó bá tún bá state government ṣiṣẹ́ tó yàtọ̀, federal mi bá ṣiṣẹ́, wọ́n lè gbé mi kúrò ní gbogbo Amẹ́ríkà yìí kan ló yá nìṣó Germany. Kò yé yín? Wọ́n lè gbé mi kúrò ní gbogbo Amẹ́ríkà yìí kan ló yá, ẹ lọ sí Dubai àbí UK. Ilé tí mo fẹ́ wá rà ní Amẹ́ríkà, báwo ni ká ṣe ṣe? Àátà náà ni. So it is better kò ní sùúrù. Gbogbo nǹkan ló ní time. Ojúló kọ̀ọ̀kan yín kò ní ilé kan, kò ní kinní kan, kò ṣe kinní kan. Gbogbo yẹn àti ra tápù 10, àti ra 20. Omi odò, omi téèyàn máa mu ni kò ní ṣàn kọjá ẹ̀, kò ní ṣàn kọjá ẹ̀. Ṣé you understand? So tẹ́ bá ṣe ń sọ, ó yẹ kẹ́ máa ro ti future, kẹ́ tún máa wo attachment iṣẹ́, kẹ́ tún máa ro gbogbo ẹ̀. Ó wọ kíní, ó wọ kíní. That is your own problem. Nǹkan tẹ̀yìn rí ní achievement ni pé ká wọṣọ, bóyá Gucci ni o, bóyá kán wọ Versace ni o, ìyẹn lẹ́yìn kà achievement. Èmi ò kà yẹn achievement. Achievement mi, èmi ti fi wọ̀nyí díẹ̀díẹ̀. Kò yẹ nítorí lè fi proud nìyẹn. Ọ̀dẹ̀ èèyàn bíi titi yín lẹ máa lẹ́ẹ̀ kí aago kan sọ́wọ́, tẹ máa fi ṣakọ tó máa rò pé ah, ó bá ti lo aago gidi. Torí àwọn tó lówó gidi, wọn ò lo aago. Èmi gan fago sọ́wọ́ ńgbà míì nú wọn.
Bí a kàn rọra lo ring wọn díẹ̀, tẹ máa rí pé okay, golden ring lélẹ́yìí o. Bóyá golden ring lélẹ́yìí o, wọn kò máa wò pé okay. Bí ẹ tẹ bá wo bàtà wọn gan, ẹ kò ní yàtọ̀ sí bíi slippers, cause business náà, nǹkan tó fẹ́ achieve náà máa ń think, kì í ṣe pé aṣọ tó fẹ́ wọ̀. Èmi kan máa wọ long sleeve, ó ń lọ tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ò kí ń ràn tẹ̀dọ̀ láǹgbà míì ni náà. Tó bá fẹ́ lọ sí party, yes, wà dress normal, mo lọ sí party nìyẹn. Bẹ́ẹ̀ tó bá wà on business trip, wà lọ kágbádá gbígbéra bíi olótùtù, ó kó aago bíi 10 sọ́rùn, I mean sọ́wọ́ jàre, ó wá lo necklace bíi 20 sọ́rùn, ó wá ń pariwo, ẹ wo àti àṣìfò àti àṣìfò. Ẹ̀rí pé dídìrín ní gbà mí. Tàbá dẹ̀ sọ pé ẹ lọ́pọlọ, ó máa ń dàbí pé bóyá à ń bú yín, and it is fact. Tọmọkùnrin ò bá ti wà kísà, kí n tẹ̀lé kí n tẹ̀ tó tẹ̀ wà kísà kan, tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, bóyá àwọn tó ń àwọn waste management ló wà, ó lè wà kísà kó fi ṣiṣẹ́. Àwọn truck tó máa ń kó waste yẹn, á wọ̀, á fi ṣiṣẹ́, á dẹ̀ máa lọ jẹ́jẹ́. Ẹ̀yìn ọ̀mí pé kò lówó lọ́wọ́. Ẹni tó bá ń drive, ẹ sọ pé kó kọ́ ságbádá, kó fi ṣéènì bíi 20 sọ́rùn. Ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀ bọ̀mí gbà pé bóyá ẹ̀yin ẹ ní nǹkan gidi kan náà tẹ́ bá fi tẹ́ máa lẹ́fẹ́ gbélé fọ́mọ yàtọ̀ sáṣọ. My daddy has this Versace T-shirt, Gucci kinní kan, Prada nǹkan kan, bóyá ìyẹn lẹ́yìn rò, àwa ọ̀bá yín rò yẹn. Èèyàn ní jogún sí, èèyàn ní fogúnlẹ̀ ń sìn kówó lọ́rùn ní fi T-shirt lẹ́fà mọ́ tó wá máa sọ pé property, mo fi property lẹ̀. But invest, invest. Gbogbo ilé tẹ̀yìn ń pariwo yìí, my sister Marama ìtọ́nu olúbẹ̀sì, ẹkújọ́ mẹ́ta mà. Gbogbo ilé tẹ̀yìn ń pariwo yìí kì í ṣe nǹkan tá a lè rà. Mortgage náà ni. Ẹnìkan bá lóun homeowner, mortgage náà ni. A dẹ̀ máa san díẹ̀díẹ̀, of course a lè san. Iṣẹ́ tèmi ń ṣe yàtọ̀ sí àwọn tó lọ́wọ́ wà ní Canada, àwọn ti ra mọ́ ilé ńsìn. Iṣẹ́ tó ń ṣe yàtọ̀. Civilian yàtọ̀ sí military. Even nǹkan tó bá jẹ́ civilian tó ń bá federal government ṣiṣẹ́, kò ní wà advisable kan kó ló fẹ́ ra lé. Bí àwọn míì ra ọdún, ẹ má misquote mi o, torí wọ́n máa gbé ẹ kiri ni, wọ́n máa gbé ẹ kiri ni. Làwọn kan ṣe sọ pé ẹ wo curtain, ẹ wo curtain, ẹ máa lọ ra curtain nílé onílé, máa lọ wá máa lọ ra curtain nílé onílé, ilé tí kì í ṣe lé mi, tó jẹ́ pé wọ́n lè ní ó yá kókó bẹ́ẹ̀ sínsìn, ó yá yá gbàgbọ́ mi lọ. Ìyẹn ni màá ṣẹ̀ṣẹ̀ ní pé mo lọ ra curtain, ra gbogbo ẹ̀ ń tún lé ṣe kunlé onílé, àbí báwo yé? Ìgbà míì gan, ilé inú base ìyẹn ni màá lọ ra curtain jẹ̀gẹ̀rẹ̀ lé lórí, tí mo mọ̀ pé within 2 or 3 years mo máa tún kúrò ńbẹ̀, mo tún gbàgbọ́ mi lọ. Àmọ́ ẹ̀yin ò kí ń ronú jinlẹ̀, ẹ̀ kí ń ronú jinlẹ̀. Èrèfé báyìí lẹ máa ronú yín sí. Ìrònú tẹ máa rò, ìrònú elérèfé ni. Kẹkàn tiri monkey see monkey do, garbage in, garbage out, wúruwúruwúruwúru, ókè ẹgbẹ́ jáde wà. Ló ṣe dàbí pé ẹ ṣe ń fail as a parent. Ó ṣe dàbí pé ẹ ṣe ń fail as a parent, torí gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi tọ́ ọmọ, àwọn investment tó yẹ kẹ́ ẹ sọ fún ọmọ yín pé òun rèé, òun rèé, òun rèé o, gbogbo tèmi ní nǹkan tí sọ fún àwọn ọmọ mi ni. Tó bá yá, màá pè wọ́n jókòó, "Ok, this is it, mo lélẹ̀, mo lélẹ̀, mo lélẹ̀, mo lélẹ̀, mo lélẹ̀." Màá yìí sọ fún wọn. A tó gbọ́ tẹ́nìkan ní pé ọmọ ẹ̀ kéré. Kí n yin Ọlọ́run ni ọmọ kéré ni wọ́n sọ. Ẹni tí ó bí rárá, tó bá dé 70 náà, máa gbàdúrà pé kọ́lọ́run tiẹ̀ fún òun ní kókó kan kóun rí gbẹ́jọ́. Púpọ̀ yóò kì í yin Ọlọ́run.
Kí ni mo sọ? Púpọ̀ yóò ti kò kí yin Ọlọ́run. Tọ́lọ́run bá tètè fún wọn ní ọmọ tó ti dàgbà yín ò mí ni pé nítorí tẹnìkan tí dàgbà ẹ̀dí àfọ́ títí ẹ máa better. Àfi yọ o, àfi yọ o. Ẹni gbogbo lady tó ń ta kayamata, ṣé ìjà ìjàrímù àbí kí náà pè, gbogbo position tó wà ń sìn ìyẹn, lady tó ń mọ̀ ní kayamata kìíní yẹn, ṣé Jarimu ni? Mo tẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀ bọ́, mo ṣàmọ̀ pé bóyá Jamiu àbí Jamiru, mo tẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀, tó ń ta kayamata. Wo position tó wà ń sìn. Ọmọ ti dàgbà yẹn òmí ni pé ọmọ máa ṣoríire ju ọmọ tó ń bọ̀ lẹ́yìn lọ. Ọmọ dẹ̀ kéré, ìyẹn ọ̀dẹ̀ míì pé kò ní ṣoríire. Daruma, thank you, Bobby J. Ọmọ dẹ̀ kéré, ìyẹn òní míì pé ọmọ ò ní ṣoríire. Làwọn kan fi sọ pé ìgbẹ̀yìn lójú. Nígbà kan Jaruma yìí, àá ìlú mọ̀ọ́ká ni. Ìgbẹ̀yìn ńkọ́ nísìnyí ńkọ́? Ta ló jẹ́ gbàdúrà pé kọ́mọ yẹn rí bẹ́ẹ̀ sìn? Kẹ́nìkan lè bọ́ta kó ní bí Jaruma yẹn ṣe rí ní kọ́mọ tòun náà rí bẹ́ẹ̀. Àwa dúpẹ́, àwa bí èèyàn lọ́lọ́run ò fún. Ṣé kíyàn lọ para ẹ̀ ni? Ṣé kíyàn lọ para ẹ̀ ni? La ṣe máa ń sọ pé tẹ bá ti ń sọ̀rọ̀ ẹ̀ kí ń sọ làákàyè, ẹ̀kọ́ ńlá ni tó ń jábọ́ ni. Kí la ń sọ? Ẹ̀kọ́ ńlá inú ìtọ́ ń jábọ́ ni. Kì í ṣe pé ẹ̀ ń sọ̀rọ̀ kan tó ní láárí tẹ́nìkan kan lè mú nǹkan kan dìmú bẹ́ẹ̀ pé ah, níbí yòó rí nǹkan báyìí dìmú ẹ ta ni pé màmá tẹ́ ẹ̀ bá rí ọ̀rọ̀ sọ, ó better kẹ́ gbẹ́nu dákẹ́ ná. Bóyá kẹ́ kúkú padà lọ bọ́ọ̀ ni, ẹ kúkú máa ṣe ṣiṣẹ́ òní lọ. Ẹ fàràbù fàràbù fi bá gbogbo ṣíṣó yín lórí yẹn náà, àràbù ni. Odógbá odókòkò, odógbá odókòkò ṣálà ń gbọ́. Ọba òun ò tẹ̀ wá ṣe nǹkan gidi kan lójú yín mọ́. Odó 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 ni. Bí akẹ́kọ̀ọ́ lọ máa ṣiṣẹ́ yẹn lọ, káwa náà ká máa wò yín, torí ó dàbí pé ẹ̀gẹ́ tara yín mọ́ pẹ̀lú gbogbo ṣó tẹ́ ń ṣe látìgbà tá a ti bẹ̀rẹ̀ yìí o, torí mi ò rí nǹkan gidi kan tẹ́ tún sọ mọ́. Yàtọ̀ sí rádaràda, yàtọ̀ sí rádaràda tẹ́ kàn ń tú jáde lẹ́nu, èmi ò rí nǹkan gidi tẹ́ tún sọ mọ́. Àbúdẹ̀ ṣe máa rí nìyẹn, tágbàlagbà bá ti mọ́ra ẹ̀ lágbà, òyì máa bó ni. Ẹ̀rí pé ẹ fẹ́ pé á ẹ máa pe hó lágbájá kan yá, kí nìwọ náà rí sí ẹ tún wá mórí gbogbo wọn, ẹ tún fẹ́ máa fi gbára wọn. Ọ̀rẹ́ ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí o, ọ̀rẹ́ ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí o. Ọ̀rẹ́ wà ní fracas, inú fracas ẹ lọ́rẹ̀ẹ́ wà. Ìyá alájẹ gan tá a jọ súnmọ́ra, tó bá ti ṣe mistake, máa sọ fún pé ìyá alájẹ ṣe mistake, mo lè update fún. Níbo la ti gbẹ́jọ́ rẹ̀? A máa ń pẹ́, a máa ń kọlu ra wa lóòótọ́, yá a lọ máa ń wo iṣẹ́ ara wa lóòótọ́, yes. Ṣé ló máa sọ nǹkan tí màá ṣe ni òun kọ́? Àbí tó bá ń ṣe iṣẹ́ òsì, mo máa ń sọ fún pé nǹkan báyìí ni kò ṣe níṣòro ẹni ní tó bá wùn ló máa ṣe. Bóun ó lè bú mi húnhún títí ẹni yẹn, bóun mo lè ta sí, mo ta sí náà nìyẹn. Àmọ́ àwọn àbòsí kan wà tẹ̀yàn òbí tí ò dáa. Àbòsí wípé akálẹ̀ tá bá bálágbájá kan jà, àwọn viewers máa lọ, tá bá tẹ̀mẹ̀dù kan jà, viewers máa lọ. Àwọn àbòsí táwa ò like nìyẹn. Wọ́n rí pé kí ló ń ṣe léyìí? Ẹ rí pé gbogbo àwọn ọmọ yín yẹn náà, wọn ò fẹ́ ṣe show bí wọn kàn ní choice ni, torí gbogbo náà mọ̀ pé ẹ jẹ́ ẹ̀bi. Ẹ sábà ẹ jẹ́ kíní kan, ẹ̀bi náà ń pè é. Kẹ́dẹ̀ máa try kẹ́ máa caution ẹnu yín. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ try kẹ́ máa caution ẹnu yín. Kì í ṣe gbogbo nǹkan náà lẹ máa fi ṣépè. Ẹ bá tẹ̀ bí tẹ́ bá tẹ̀ lè sọ, bẹ́ẹ̀ bá lè ronú bí ọmọ secondary school, ó yẹ kẹ́ lè máa ronú bí ọmọ primary school. Honestly, tẹ́ bá lè máa ronú bí ọmọ secondary school, Torí ní yàtọ̀ sí diploma olóòórùn kan tẹ́lẹ̀ ní, èmi ò tó gbẹ́ pé ní BSc kankan, ká tó sọ pé ní master. Ìyẹn dẹ̀ ló ń sọ pé àwọ̀ ọ̀lọ́pọlọ. Ẹni tó lọ́pọlọ, ìyá ní tún wà ní oṣù àbọ̀mọ̀ pẹ̀lú yẹn, school yẹn lágbára díẹ̀. Ìwọ tó lọ́pọlọ ẹ, wọ́n máa lẹ ìwọ yunifásitì, ẹ máa jáde, ẹ wọ́n máa rusticate yín mà ní bóyá fúnra yín Ben John dànù, tẹ lọ gbégbá wórobo ní tollgate. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ nìyẹn. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ, tollgate lẹ́tí ló ń ta ẹ wá gba, ẹ wá, ẹ wá, ẹ wá, kókóró rèé o. Ah, exactly. Kò tẹ́lẹ̀ ṣe pé irú èèyàn tó jẹ́ pé èní California, ọ̀túnla Georgia, ìjọ́ kejì Virginia, ìjọ́ kẹta Maryland, ẹ máa expect pé kó ra lé, tí kì í ṣe pé bóyá gẹ́gẹ́ bí mo ṣe ń lọ, èmi àtàwọn family mi ni. Èmi àtàwọn family mi ni. Ẹnì kan kọ́ lórí ilé ni kó ló máa rà. Mi ò sọ pé àwọn kan kì í ṣe o, àwọn kan ń ṣe o. Gbọ́dọ̀ mi kàn rí sí stress yẹn ni, torí ibi tó máa gbé ẹ sí, o tún gbọ́dọ̀ gbà lé ń bẹ̀. Ètí ibi dẹ̀rí kẹ̀ àmọ́ sọ mortgage tó bá máa kúrò níbẹ̀, tó bá tètè réèyàn rent ẹ̀, wàhálà ni. Tó bá dẹ̀ ló máa tà, tó bá tètè réèyàn tó máa rà, another wàhálà. Pé gbogbo yẹn náà èmi ò rí pé achievement náà ni l'Amẹ́ríkà lónìí. Ilé tó fẹ́ rà gan l'Amẹ́ríkà, kó o ṣe kúkú tó owó ẹ̀jọ́, kó lọ wá nǹkan gidi ṣe Nàìjíríà. Kọ́sì gbà mí gan, ẹ máa rí pé gbogbo tẹ̀ra lé gan, tẹ̀ rent lé gan, ẹni tó fẹ́ rent lé gbà mí gan máa fẹ́ better, nítorí tó bá ti sanwó ilé yẹn títí títí, tó bá kó èpìnì tó tètè san tán, á gbalé lọ́wọ́ ẹ̀. Bóyá èèyàn ní problem kan sì kò rówó ilé san, owó mortgage san mọ́, á gbà lọ́wọ́ ẹ̀. Bàjẹ́ yẹn kó ṣe kúkú ṣe ní time tó jẹ́ pé máa nífọ̀kànbalẹ̀, tó máa retire ní tiẹ̀, tó bá ti retire, kúkú wálé ti tiẹ̀, kó dẹ̀ mọ́ pé ìlú báyìí ni mo settle sí. Ẹni báwọn lè kọ́lé mélòó ní ilé l'Amẹ́ríkà nígbà tí kì í Nàìjíríà dẹ̀dẹ̀ mo ti kọ́lé mi. Kí nǹkan kí tó wá sí Facebook ni mo ti sọ́rí àìmọye ilẹ̀ tí mo dẹ̀ ní Nàìjíríà tí kì í ṣe kà kan ní ìṣe méjì. So àwọn ibi táwọn invest díẹ̀ díẹ̀ sí nìyẹn. Kì í ṣe aṣọ tẹ́yìn rà àbí chain tẹ́yìn rà àbágo tẹ́yìn rà náà máa pè ní investment. Wọ́n ń kọ́lé, mo ti bá wọn kọ́. Kí ló tún kù? Èmi ò rí pé ẹnìkan máa jáde nísìnyí tó máa sọ pé, ah, orí ni investment mi, designer cloth kan ní 1 million. Á wò kúkọ́ wí pé aṣọ ìgbà ló máa fi ṣá, ló máa fi kóbó, ìgbà ló máa sọ́sọnù. A sì sọ pé bẹ́ẹ̀ bá jẹ́ kán máa tì í. I better to exactly my Mr. Abayomi. Ah, kékeré Abayomi kọdù kọ́rì ẹkújọ́ mẹ́ta sa ọ́. Exactly. Tí wọ́n bá kọ́ èlò ló fẹ́ fi kọ́lé ní Nàìjíríà, tó bá tẹ̀ lọ káwọn hostel yẹn tó fi rent, wàá tún máa gbó díẹ̀ díẹ̀, o tún ní sọ tax. Ibi báyìí ibo yàgbẹ́ wàá ju tax lẹ̀. O tún ra lé gan, tó máa sọ tax lé lórí pò ra lé. O tún fẹ́ ta iye tó bá tún ta gan, wàá tún sọ tax lórí ẹ̀. Tó téèyàn bá kúkú gbọ́n gan, kó kúkú ra nǹkan ẹ̀ ní Nàìjíríà, kó dẹ̀ ra máa ra lẹ̀ lọ, tó bá máa fi tọ́dún ọdún kan, iye tó ra lẹ̀ yẹn lọ́dún yìí, tí ó bá ṣọ́ra, ìgbà míì gan ìmíì ó máa ń double price within a year. Ilẹ̀ kan tí tẹ́nìkan bá mi sọ ní láìpẹ́ yìí, ẹni yẹn rà ní 50,000 gbà yẹn ní 1994. Nísìn wọ́n ti fẹ́ máa talẹ̀ ní 2 million, wọ́n ti fẹ́ máa tabẹ̀ ní 2 million. Lọ́sẹ̀ rí pé ní Nàìjíríà sìn, ó dẹ̀ dàbí pé owó tó tún wà lucrative ní Nàìjíríà sìn, òun ní ilẹ̀ títà, kán kọ́lé kán tà, òun ní ilẹ̀ títà. Àwọn èèyàn wọ́n ń ta ilẹ̀ lójú méjèèjì ni. Ẹ̀rí ìyá ọlọ́gbọ́n yẹn náà sìn, ìyẹn JP aláṣọ àdúrà, òun náà ti ń já sí i.
Òun náà ti ń já sí ní pé gbogbo à ń lọ sí mọ́tà lọ náwó nínàkúnà, à ń lọ sí kinní kan lọ ṣe birthday, waste owó. Òun náà ti ń rí i pé ah, nígbà tóun náà gbọ́ story ẹni tó ralẹ̀ bí ọdún kan sí 2 tílẹ̀ ti multiply by 500%, etí tòun náà ní pé ah, owó tó ń lọ ní Nàìjíríà sí ni ẹ jókòó síbẹ̀, kẹ́ máa raṣọ tẹ́ wálé ayé wá ṣe, kẹ́ máa ṣakọrí burúkú tẹ́nìkan rí yín, kẹ́ gbágo méjì sọ́rùn, kẹ́ gbé kan sọ́sí sápá, kẹ́ gbé kan sídìí, kẹ́ máa fi wọ̀n ní Facebook. Ìyẹn ni kẹ́yìn máa ṣe, kẹ́ máa wá designer designer kiri. N tó ń gùn ẹ̀yìn gàràgàrà ni kí náà ń pè Dangote, bí a kò ti gbé kóòtù kan wọ̀, kó ti fa gosi, kó máa lọ́ntì ẹni the richest man. Ǹjẹ́ lẹ gbọ́ tó ń pariwo designer kìíní kan, designer kìíní kan? Iṣẹ́ business àwọn yẹn làwa ń wò, kì í ṣẹ̀yìn olóòórùn tẹ wà ń sàlẹ̀ yìí tó jẹ́ pé the only thing tẹ fi wọ̀n wá lágo, bàtà, ẹ̀wọ̀ṣọ, awọṣọ. Ta ló ráyè? Nígbà táwa náà ṣe kéré, tá a ṣì wà bí 40 bit down, à ń wọ̀wọ̀ kú wọ̀, a máa lago lo ṣéènì ló gbogbo ẹ̀. A sì kéré ńgbà yẹn ni tá a máa fi ṣakọ. Nísìnyí, tá là ń ṣakọ fún? Ṣé ìyàwó mo tún fẹ́ lọ fẹ́ níbi tí mo wà yìí ni? Ṣé ìyàwó mo tún fẹ́ lọ fẹ́ ni màá tún wá lọ wá wristwatch oní bíi $10,000 tí màá máa gbé sọ́wọ́? Àbí ọmọ ni mo tún fẹ́ mi mò ń wá kiri tí màá lọ máa wá aṣọ kan tó jẹ́ bíi $5,000? Kí ni tí mo mú wọ̀n kí n fi sínú àkáǹtì àwọn ọmọ mi póyá ètí n bá fi waste 5,000 yìí? Ẹ̀yìn sì kéré. Gbogbo ọmọ mi ló lákàǹtì, ọpẹ́lọpẹ́ ìyàwó mi lẹ́nìwé, gbogbo pátápátá ló lákàǹtì. Ìta máa fi mọ ìtẹ́yìn màmá lóhùn waste owó, waste owó, ó ṣe kúkú fi sínú àkáǹtì ọmọ ẹ kó dẹ̀ wà ń bẹ̀. Mo fẹ́ nígbà mìíràn tí bá ráwọn ẹlòmíì tó jẹ́ pé the only thing tó ń ronú kàn ó ní party, party, kí Saturday kan má dé báyìí, wọ́n á lọ party, wọ́n á dẹ̀ tún má ṣọ. And the set of people náà máa bá wọ ẹ kinní kan, ọmọ mi fẹ́ lọ sí school, kí ọmọ mi fẹ́ lè ṣe kinní kan, ọmọ mi fẹ́ jẹun. Wàá dẹ̀ máa wo Facebook wọn every week, from one party to another, from one party to another. Gbọ́n àwọn pé ah, irú àwọn èèyàn wo leléyìí wọ̀ lọ́hùn? Àwọn tó believe ń pa ká máa wọ̀wọ̀ kú wọ̀ náà nìyẹn, bí àwọn ti bí tó ń sọ ní online. Téèyàn bá ti wà kísà, kí ló tún kù tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́? Torí pé iṣẹ́ gidi, iṣẹ́ gidi ló ní lọ́wọ́. Aṣọ kí ló ń wọ̀? Tó bá tí ìmárì tó jẹ́ single, yes, ó sì lè máa wáṣọ láti lè máa impress àwọn obìnrin tó wà ń ta, bóyá wàrí kan fẹ́. Àwọn tó bá ti ní interest láti fẹ́ obìnrin mọ́, aṣọ rádaràda wo ló ń wọ̀? Bóyá o tún jẹ́ single father, of course, tó tún wé pé o tún ní ìdìyàwó tó máa tún máa take care, o lè máa wọṣọ kó máa dì bí rẹ̀. Àmọ́ tó bá ti jẹ́ pé o ti ní ẹni tó fẹ́, o ti lọ́mọ tó bí, bọ́ sí dealers, kó mú T-shirt kan, mú trouser sí, kó dẹ̀ ra wá ra àwọn aago níwọ̀nba, àti ra àwọn set kan lẹ̀ tó dẹ̀ jẹ́ pé bóyá tí òde bá dé. Kì í ṣe pé bóyá èmi náà ní wọn lọ́wọ́, mo ní wọn lọ́wọ́ dáadáa náà. Ẹ kí máa rí mi nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe show ni, máa rí mi dáadáa. Ìbọn dẹ̀ rí mi nígbà mo lọ sí Texas wọn. But èmi ò ń ṣe ẹni tó jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe kì í ṣe iṣẹ́ wọṣọwọṣọ, torí wọ́n gàǹbàrí kan sọ pé àwọn ò rí designer kankan lọ́rùn ẹ̀. Mo rò pé Monday to Friday, aṣọ wo ni mo máa wọ̀? Ẹ́, aṣọ wo ni mo fẹ́ wọ̀ Monday to Friday? Ṣebí kakí yìí náà ni? Àbí ní designer wà nù kakí ni? Àbí èmi ò mọ̀ bóyá àwọn ológun ti Nàìjíríà tí wọ́n ti ní designer náà aṣọ wọn o. Ìgbà míì, Monday to Saturday ni màá fi ṣiṣẹ́, kakí yìí náà ni, torí gbà mí èèyàn máa ní duty. Ṣé nu kakí la máa lọ́wọ́ lọ pé Versace sí pé yá Louis Vuitton, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, kakí tí mo fẹ́ wọ̀ lénìí, ó gbọ́dọ̀ jẹ́ designer kan ni. Ṣe rí pé ọpọlọ yóò yẹ kẹ́ lọ máa wá urologist kan tó máa bá yín wo orí yín pé ṣé kì í ṣe pé nǹkan ẹ̀jẹ̀ ti ń ta sọ́pọlọ?
Ṣé kìí ṣe pé yẹ kẹ́ lọ wá rhinologist kan tó máa wí pé, "Ah, ẹ wá, ṣé kìí ṣe pé ẹ̀jẹ̀ tí ń ta sọ́pọlọ?" La ṣe sọ pé kẹ́ ẹ máa sọ̀rọ̀ tó mọ́pọlọ sáwọn èèyàn létí. Gbogbo táìmù sọ yìí náà sí àti rẹ́lòmíràn tó jẹ́ pé gbogbo owó tó ń gbà láyé lọ́run, aṣọ ló fi ń rà. Tẹ́ bá wọlé ẹlòmíì báyìí, aṣọ kan kún bẹ̀jẹ̀ nẹ́jẹ́. Èmi náà ti ṣe rí. Ètí mo lọ lé last, a whole bag kan mo fi kó gbogbo bàtà sí. Níbi tí mo ní bàtà dé, mo ti ra bàtà 10 ìnìdé rí. Kì í ṣe pé wọ́n ní, kì í ṣe pé wọ́n ní pé 10 pairs of shoe in a day mo ti rà rí. Ṣé owó náà máa ń wá waste owó? Ká ní 10 pairs of shoes tí mo rà ń gbà yẹn, ká ní mo rẹ́ni tó sọ fún mi pé lọ́ọ́ ra lẹ̀ Nàìjíríà ni ní time tí mo sọ yìí, kì í ṣe 10 years, kì í ṣe 15 years o. Ká ní mo rẹ́nìkan tó fọwọ́ gbá mi lórí ni pé ìtò fẹ́ fi lọ́ọ́ ra bàtà, ó ṣe lọ́ọ́ ra lẹ̀. Bàtà mẹ́wẹ̀ẹ̀wá tí mo rà, ìtí mo wọ̀ jù náà bóyá ni mo wọ̀ pẹ́ mẹ́ta tí mo fi fáwọn èèyàn, bóyá ni mo wọ̀ pẹ́ mẹ́ta tí mo fi fún àwọn èèyàn tán pátá. Wàhálà kẹ̀dẹ̀rẹ́ kẹ̀ká ní pé mo lọ ra lẹ̀ lóòótọ́ ni, ó ṣeé ṣe kílẹ̀ yẹn ti máa wọ bíi 10 million sìn. So ká jẹ́ kó rí wa máa pé kì í ṣe pé ẹ̀kan máa máa calling, ẹ máa máa sọ ohun tó wù yín jáde lẹ́nu. No, ẹ sọ̀rọ̀ tó mọ́pọlọ wá. Tẹ́ bá dẹ̀ rọ́rọ̀ sọ, kẹ́kàn sọ fún mi pé ẹ wo ìyá yìí, má kó sì bá mi jàre, bye bye. Àmọ́ tí wọn náà bá jẹ́ ọmọkùnrin gidi ni tó gbọ́ tó lọ́pọlọ lórí o, níjọ́ tó bá ti délé, lọ mú ibi tí wọ́n ti ṣépè yẹn, kó wá jókòó, kó ní kíyàwó ẹ̀ jókòó, kó wá play gbogbo èpè yẹn, kó ní kíyàwó ẹ̀ máa gbọ́, kó wá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kí ló rí sí ẹ̀yin. Nítorí problem tẹ́yìn tún ní ni pé ẹ̀yin lè máa make a decision on your own. Ó yẹ kẹ́ máa jẹ́ kó ìyàwó yín náà sọ, kó máa participate. Tó bá lè ṣe o, jókòó, kó pè ìyàwó ẹ̀ kó jókòó, kó ní kó wá listen sí nǹkan tí ṣóòtàn ṣe fẹ́ nìyí, kó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó yẹ kẹ́ni yìí bínú pẹ̀lú ṣó yìí àbí kò yẹ. Tíyàwó ẹ̀ bá ní kò yẹ kán bínú, kẹgbà pé mo ṣe mistake, kò yẹ yín. Ọkọ fi ní kíyàwó ẹ̀ fi ya ẹ̀ sípò yẹn wípé díà mi, káníwọ ni wọ́n ń ṣẹ́ ìpè yìí fún, kí ló máa ṣe? Kó gbọ́ nǹkan tíyàwó ẹ̀ máa ṣe. Kọ́ má máa dájọ́ sórí gbogbo iná mọ̀ òótọ́ bẹ̀tẹ̀ kan wà, ó dàbí pé my hand is tied, wọ́n ti tie yín lọ́wọ́, ẹ̀ ní choice, ẹ ní choice. Tẹ ẹ kò ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ wípé ìyá o wrong bí báyìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ọ̀lì náà. Ẹ lọ play kìíní yẹn, kẹ́ wá gbé ọkọ yín, tó bá jóbìnrin kó gbé, kó ní kó wá gbọ́, tó bá gbọ́ tó kó wá béèrè pé kí ló máa ṣe. Ẹ bá máa kàn dáyàn lẹ́jọ́, kẹ́ máa dáyàn lẹ́bi. Téèyàn bá ṣe mistake, ẹ jẹ́ kó mọ̀ pé ó ṣe mistake. N tí yáyàn fi yóò fi lẹ́ẹ̀nì dèní nìyẹn. Ẹ sọ òótọ́ fún ipe ìpètè ẹṣẹ́ yìí pọ̀ ju màmá. Pípé ìpètè ẹṣẹ́ yìí, kò sí bọ́mọ ẹ ṣe lè bu yín tó, kò sí bọ́mọ ẹ ṣe lè ń sọ̀tì yín tó. Ń tẹ́ ẹ ṣe fọ́mọ yìí nínú táwọn wò tá à ń gbọ́ yìí, eléyìí ò dáa. Kẹ wá yọ ìpín, kẹ máa fi wọ́n pé ìpele eléyìí màmá ẹ wò ó kò dáa, àmọ́ ẹ lè sọ, ẹ ò lè sọ. Gbogbo ẹni tẹ̀lé jẹ́ speaker náà tẹ ní ẹ kíní kan kìnìkan bú màmá bú màmá, ẹ lọ gbé ọkọ yín, kẹ gbé jókòó, ẹ play ibi tó ti ṣépè yẹn, kẹ́ni kọ́kọ́ yín fetí gbọ́. I'm sure pé kò lè fetí gbọ́ fún 5 minutes kó tó sọ pé kẹ́ ẹ pa. Kí ni mo sọ? Ọkọ yín ọ̀hún àbí ìyàwó yín ọ̀hún kò lè fetí gbọ́ èpè yẹn bíi 5 minutes kó tó sọ pé kẹ́ ẹ pa, òun ò fẹ́ gbọ́. Ìyẹn tó bá tẹ̀ fẹ́ gbọ́, tó bá tẹ̀ lè dúró one minute. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Tẹkàn rò pé kẹkàn bọ́ síta, kẹkàn sọ̀rọ̀ sí anybody anyhow, kẹkàn ṣáà pé àwọn fracas, kẹkàn ṣe ìpè tó wù yín. Kí ló ń ṣe yín? Ah, jazz ló máa jẹ́ o. Samuel Orífà, Esther Abẹ́rẹ́ Kenny, jazz ló máa jẹ́ lóòótọ́. Wọ́n lè máa ṣépè káàkiri, kì í ṣe fún speaker to speaker. Ó wọlé lọ gbìm, ó wọlé lọ gbìm, ó tún bọ́ síbẹ̀, ó bọ́ sórí ọmọ ẹ wá ní kọ́ má dáhùn.
Tí kì í ṣe alákọ̀ọ́kọ́, tí kì í ṣe ẹlẹ́kejì. Ah, tí ìyá yín bá dẹ̀ fẹ́ purọ́ fún yín, á sọ pé òun kì í bọ́ ọmọ, òun ò gbọ́mọ ṣépè. Ìtọ́dẹ̀ ṣe yẹn ń kọ́? Ìtọ́dẹ̀ ṣe yẹn ń kọ́? Ó yẹ kẹ́yìn náà jáde kẹ́ sọ̀rọ̀ náà. Èmi sọ ẹ̀pẹ́ tẹ́ ń bá wà bẹ́ẹ̀ ni màá sọ. Màá sọ fún, mo lè má sọ ẹni tòdítè, màá sì sọ wípé à, mi ò láìkí kọ́ máa bọ́ ọmọ. Màá sì fọgbọ́n sọ fún wípé à, màmá, ìjọ mi, èmi rò pé mistake tẹ̀kàn ṣe inú iṣẹ́ yẹn ni pé bẹ́ẹ̀ ṣe bu sí gbọ́mọ ẹ̀ ṣépè, kò yẹ kẹ́ ṣe. Àmọ́ gbogbo yín kàn believe pé bó ṣe ṣépè yẹn náà ló dáa. Gbogbo yín náà kàn believe pé ẹ wá ń ṣe bí pé ẹ̀yin náà bíbí ọmọ títí yín. Púpọ̀ nínú iwájú jókòó wá dàbí pé ẹ tiẹ̀ bímọ rí. Púpọ̀ nínú yóò tẹ̀ wá bold enough láti sọ pé bí ìyá o, èpè tẹ́ṣẹ́ yìí, abiyamọ gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ wá dàbí pé bó ṣe ṣe yẹn gangan ló dáa. Ẹ dẹ̀ wá fẹ́ káwá dákẹ́, ká má sọ̀rọ̀, ká máa wò sẹ́yìn lè gbàrú ẹ̀. Àwa ò tí ì ṣe pé o, a ò bọ́ ọmọ o, ẹ tí ẹ lè gbà yẹn. Àkànṣe pórí màmá yóò pé dáadáa ni o, ó dàbí aláǹgànná o, àti ìgbọ́mọ ẹ̀ kankan ṣe pé o, àmọ́ ẹ̀yin ò lè gbà yẹn. Àmọ́ inú yín lè dùn tó bá ń ṣépè fọmọ tiwa báyìí, tó ń ṣépè fọmọ ọlọ́mọ, tó lọ ń gbé ìyá oníyà tó ń fún lépè, tó ń gbé bàbá ń bàbá tó ń fún lépè, inú yín lè dùn. Àmọ́ inú yín ò dùn táwa bá ń sọ pé ìyá ẹgbẹ́nu sọ̀hún. Ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, kó máa ro kìkì lọ́kàn yín pé ṣé ohun tí ìyá yín ṣe yẹn ṣó dáa. Jẹ́ kó máa ro kìkì lọ́kàn yín, ṣé pé bí ìyá yẹn ṣe gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè yẹn ṣó dáa. Ẹ má bòkà. Kí ni mo sọ? Ẹ má bo ìkà. Téèyàn bá ṣe mistake, ẹ sọ fún pé ó ṣe mistake. Ọ̀rọ̀ ẹ pà ń fọwọ́ bòyàn lẹ́nu kọ́ lélẹ̀. Lẹ́nu tẹ́yìn tí wà tí ẹ ti jọ ṣe rí, tí mo dẹ̀ ń ṣe show fún ordinary golden pen, ẹ dẹ̀ gbé yẹn sórí tèpètèpè. Àtẹnupẹ́yìn ilé aláṣẹ show fún ni wọ́n á sọ. Àwọn kan ó yẹ kí wọ́n béèrè pé ìwọ ló kọ́kọ́ lọ bá, ìwọ ló kọ́kọ́ lọ bá náà, kí ló dé tó lọ bá? À ṣe show fún yín, à ṣe nǹkan kan fún yín. Ọ̀tọ̀ lẹni táwa ń bá sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹni táwa ń ṣe show fún. So téèyàn bá ti máa tẹ́ náà, ibi kan ló ti máa bẹ̀rẹ̀. Téèyàn bá ti máa tẹ́, ibì kan ló ti máa bẹ̀rẹ̀. Wọ́n ní gbogbo wa ṣe wá ń rí yín sìn, tẹ́ wá dàbí pé ẹ wá dàbí pé ẹsẹ̀ àgbàdo mẹ́dì tẹ̀dá aláwàdà ìdìyẹ. Àgbàdo tẹ̀sán mọ́dì irú àwọn báyìí kò yẹ ká máa sọ pé gbẹnu sàn gbẹnu wá ń bì. Ní respect táwa ń fún ẹ láti lẹ̀, kò yẹ ká tiẹ̀ bú ẹ rárá, kò tiẹ̀ ṣe bí ipò gbọ́ ní ta bá tiẹ̀ bú ẹ, kò tẹ̀ yẹ ká tiẹ̀ sọ̀rọ̀ rárá, kò tiẹ̀ ṣe bí ipò orí wa. Àmọ́ àlè mójú kúrò, àìlè mójú kúrò. Àbí kẹ́gàn gbà mo bu kò ṣépè tó yìí fún mi, tí gbogbo èèyàn mọ̀ pé mo jáde tán, mo bu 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 bu, kò ṣẹ́ ìpè, kò tẹ̀ ṣẹ́ ìpè 110, kò tẹ̀ rúrù, kò tẹ̀ ṣẹ́ ìpè yọkan ní ká wí. Pẹ̀lú bá ṣe bu tó, tá a fi wọ́lẹ̀, tá a fi yígbá, tá a fi yágbọ̀n, kò jáde. Bí a kò máa ṣe ṣó lọ, kókò ra sọ briefly, ó tán. Kókó ra sọ briefly, ó tán. Lẹ́yìn yẹn kò tún ṣe ṣó tó tún ní láárí kan wípé tó fi bú wa, kò tún ṣe. Ẹ̀yin ilẹ̀ máa jáde, ilẹ̀ máa ní igbá kan nìkan. Kò jáde kó wá ṣépè fọmọ. Kí ni mo sọ? Kò jáde Kó ló ń bọ̀ wá ṣépè fọmọ lẹ́ni tá àtẹ̀jọ́ ṣe rí, lẹ́ni tá àjọ sọ̀rọ̀ rí. Irú yẹn láti ẹ̀rọ pé ó yẹ kó máa bú wa lójú méjèèjì. Irú yẹn gan ló yẹ kí náà máa dùn pé ah, ọpẹ́ o, Esabod tún ti ṣe fẹ́ pàgbé mi ká kò tiẹ̀ àwọn tíìmù ẹ̀gàn tiẹ̀ sọ nǹkan kan. Wọ́n fi wálẹ̀, wọ́n wò ní pé ah, wọ́n mọ̀ ẹ́ ṣe jà tó fún ẹni yìí, ó ṣe é pò lè jojú ẹ̀ báyìí. Wọ́n ti torí ẹ̀ ṣe update burúkú fún mi. Ó tọ̀rọ̀ ní ká má sọ ohun kìdẹ́ ṣe pé àgbé wọn mọ́ra. Mo máa ń wo péjì wọn dáadáa. Mi tí ìrìbí tí Láyọ̀ Harris ti blog mi. Ká lẹ́yìn ni, ká lẹ́yìn ni àti ẹlọ́mọ abẹ́lò mi jà, àwọn títí ló máa blog fún wa, wọ́n máa bú wa lójú méjèèjì. Ẹ́ ó tọ̀rọ̀ ní a máa sọ wọn. Mi tí ì rí, mo máa ń wo tí péjì wọn dáadáa. Hi baby, my baby, give me a hug. Good girl. Ooh, Caroline. My baby. Okay, let me do this, okay? Yeah, put on your shoe. Mo máa wo péjì wọn dáadáa. Jìnnà Bákẹ́rì, welcome. Ẹ ká dẹ̀ wá pẹ̀lú yín, tá bá tẹ̀dẹ̀ ṣe mistake, ará àta wa dẹ̀ máa wò wá, wá dẹ̀ máa pìtì wá pé ah, ó tún ti ṣe fún ará ilé, á dẹ̀ wá máa bú wa, ṣe update lóríṣiríṣi. Ṣe update lóríṣiríṣi. Ẹ mọ̀ pé ńgbà míì gan ó máa ń dùn yẹn pé ah ah, ibi tí mo wà tí mo rò pé tára àta bá ṣe kinní kan kọ́ jáde, àdẹ̀ bára àtajà, àdẹ̀ máa support ará àta. Èmi ti rí pé ọlọ́mọdé ká wà níbi tí wọ́n ti fẹ́ràn yàn. Àdẹ̀ máa bára àtajà, ará àta tá à ń bájà gan kò ní update. Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ máa ṣe gbogbo ẹ̀ rábàràbà. Ìgbà ẹlẹ́mi tí ń wò pé ah, ọlọ́mọdé kéèyàn ṣìrìn àṣìrìn ni wípé mo jẹ́ wípé mo ẹ wípé ẹgbẹ́ akọlù ara wa, èmi náà dẹ̀ gbà pé òkè mò ń bọ̀. Tó máa mímì àti yín sọ̀rọ̀, ọlọ́run má jẹ́ kí n rí mọ́ láyé. Ẹ kì í ṣèyàn gidi. Gbogbo ẹnu ni mo fi sọ. N tó máa jẹ́ kẹ́ ẹ kọ́ọ̀lù mi tí máa tún wá gbé pé ẹ̀lú ẹ̀lú, Ọlọ́run ò ní jẹ́ kí n rí títí téèyàn máa fi kú.
Bluetooth connected.
N tó máa jẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, mi ò gbàdúrà ẹ̀ mọ́ láyé. Kí n tí pé èèyàn fi ń gbé, èèyàn fi ń ṣègbéraga, abatẹnijẹ́ èèyàn nìyí. Mo wà lọ́la iná.
Yeah, ẹ jẹ́ ká dá sí program ṣáà ká lè àbí ká ní sùúrù náà.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, ok, so àwa olólùfẹ́ yín náà ni èyí tá a bá ti rí àwọn nǹkan tá a máa ń calling sí báyìí láti calling ni. So àsìkò rèé láti ṣe rí àwọn ibùdó kan wà tẹ mẹ́nu dé tó yẹ pé ó yẹ kẹ mẹ́nu dé débẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bobby J àti Last King. I think wọ́n comment níbẹ̀ yẹn, wọ́n enlighten àwọn èèyàn, but I mean, pẹ̀lú báwo ṣe lè call yẹn, àwa sì lè call, àwa báwo ṣe lè comment yẹn, a lè call him ká jẹ́ káwọn èèyàn understand pé ẹ tó service man ó yàtọ̀ sí reserve ní US military.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó ń serve ó yàtọ̀ sí reserve.
Bẹ́ẹ̀ ni.
So irú ẹ̀ ni àwọn tó ń pè National Guard, àwọn yẹn ni reserve. But when somebody is currently serving, tó ń serve, àwọn yẹn wọ́n lè ní pé next week you are going to Atlanta.
Bẹ́ẹ̀ ni.
Next month wọ́n lè ní you are going to state of Georgia. I won't be surprised tó bá lè ti gbé ní more than 10 states in America within 10 years or 15 years. I won't be surprised.
Bẹ́ẹ̀ ni.
Because that is how servicemen live. You understand? The process is lóòótọ́ wọ́n máa ń sọ fún wọn pé okay, if you have a house, If you want to sell your house, don't worry, we take care of your accommodation and everything. But the stress of going through selling a house, buying another one, yeah, some people cannot do it.
Exactly, you got it.
Some ẹlòmíì ò tiẹ̀ lẹ́mìí ẹ̀ pé akókó rent because he already knows. And this is not only in America, even in Nigeria. Ṣáà àwọn tó yẹ pé wọ́n máa ń lọ ní military Nigeria, wọ́n transfer from one place to the other.
That's true.
Ṣó yé yín?
Ó tẹ̀sí better Nàìjíríà láti kọ́lé.
Yeah, ó ẹ mo kàn ń sọ ni pé it is the military that's what ẹ máa rẹ́ lómi, ìyàwó àtọmọ ò ní tẹ̀lé. Wọn ò ní tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ ni.
But ní America mi báyìí, once you are leaving, there is limit to nǹkan tẹ̀lé option tẹ ní. You just want to go with your family and just move. So táwọn kan máa ń rò pé bóyá torí pé ẹnìkan, bóyá ẹlòmíì tó sọ̀rọ̀ ti bí ó ní National Guard ní family ẹ̀ tó yẹ pé reserve ló wà. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn sìn, ó lè má lọ sí ó kàn máa lọ fún training once in a month ni. Àwọn yẹn lè má lọ fún service kankan for the next one year, for the next 1, 2 years.
Of course.
Ṣé lè ní so irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, bóyá rẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́ni ẹni ní family tó wá rò pé bóyá the same thing ni. You need to let them know that as a serviceman, you are different from a National Guard or reserve. So kọ́ máa sọ pé torí pé èèyàn kan gbé ní apartment kò ṣe kínní. Èló ni ilé ní Amẹ́ríkà tí credit bá ti ga?
Ìbí mortgage ní gbogbo àmà san.
Ah, ah. Ṣé bí mo ṣe sọ̀rọ̀ kọ́ láìpẹ́ lórí fóònù tó ń sọ fún ọjọ́ yẹn pé down payment ẹlòmíì, down payment ilé ẹlòmíì, ó ní ilé ẹnìkan fi ń pariwo òun ló Benz, òun ló Benz, òun ló Benz.
Dáadáa.
Down payment tí o bá fẹ́ ra, tí o bá fẹ́ sanwó down payment ilé ní Amẹ́ríkà, at least four bedroom apartment, four bedroom house, down payment ẹ ó ní yáyà ń pariwo tó ń sọ pé òun ló Benz, àwọn ló Benz, Benz, Benz finance tó ń pariwo. Ẹ buying a house is not a big deal. Iṣẹ́ yín ló determine nǹkan tẹ́ fẹ́ ṣe yàn. Ah, àwọn ṣebí there is a occupation called traveling nurses in America. There are traveling nurses. So ẹ máa sọ pé kí traveling nurse ra lé ni? Traveling nurses don't buy houses. Wọ́n máa rent ni because wọ́n lè lo one year ní state yìí kan tó pé I'm going to another state for another one year, just traveling around doing nurses and enjoying it. It is not a crime. It is how the job is. So people need to understand that. Pé èèyàn kan wọṣọ, èèyàn kan ò wọṣọ, èèyàn kan wọṣọ, èèyàn kan ò wọṣọ. Kí ni aṣọ tí èèyàn ń wọ̀ náà? Ẹ jẹ́ pé from Monday to Friday is on uniform. Ṣé Gucci design yẹn ká sí ẹ̀yìn military ni?
Ah, ìyẹn ló yé wa kán wá designer kiri o.
Ṣé Pierre Cardin bí tó ń design aṣọ, ó ń design aṣọ military ni?
Ah, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn o.
The gold, the wristwatches, when you are putting your uniform, your gold and your wristwatches are not exposed. Wọ́n wà nínú uniform yìí ni. Tẹ́ bá wọ̀, ta ló mọ̀?
Èèyàn tẹ̀lé lónìí.
Tẹ́ bá wọ gold, ta ló mọ̀? Ẹ́ How many people have seen you go to party? Wọn ò mọ̀ bóyá ẹ̀ ń wọ̀ lọ sí party, wọn ò mọ̀ bóyá ẹ̀ ń wọ̀ nínú ilé ẹ̀. Nobody knows. Nobody knows what is going on in your house. But people will just come out all because wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ o.
Nígbà tí mo ṣe
Just they will open their mouth and talk. Ṣé rí ẹ̀ tó lè ń pè tó ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn? It is all lies. Wọ́n mọ̀. They are in the system, they know, but wọ́n kàn fẹ́ sell different narratives to people. I mean, that is very wrong. Èmi máa wà mí kan sìn, wọ́n máa sọ pé ẹnìkan wọ designer, designer.
Àbí
Pé táwọn gan wọ̀ gan clearance wọn, àwọn gan rà ní sales ni. Designer táwọn gan wọ̀ gan sales kan náà wọ́n rà ní. Gbogbo designer tó ń ra ìkànṣe sales náà rà ní. Kàṣọ kẹ́tì wá gbé sí washing machine, tó bá set washing machine ẹ̀ right, wọ́n máa mess ẹ̀ up.
Designer tí Hushpuppi rà títí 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 tí ó ní investment ẹyọ kan ṣoṣo.
Tó gbé dẹ́wọ̀n. Ẹ́ so designer wa ní ó wá ní ó ní Achievement nísìn.
Nǹkan bàbàrà.
You wear three gold, you wear four gold. Nǹkan táwọn ọmọ yahoo fi ń ṣe àbàṣà, táwọn ọmọ tí òun tó ń jalè tó fi ń ṣe àwọn nǹkan tó táwọn even I feel irritated the way people wear jewelry these days. If you are a reasonable person, the way people abuse jewelry these days, it is irritating. Go gold man, something that you just wear for occasions tẹ́lẹ̀, ó ti wá di kó tẹ́bọ̀dì ń wọ̀ tó ń wá tó ń wà sí gbogbo wọ́n ti wá abuse it. Those are no achievements. Àbí how can you tell me nítorí pé kíní then another one tún sọ pé ọmọ kéré? I mean, ọmọ ó kéré, èyí tó dàgbà gbọ́sọ́ tí ìyànjú ìyanjú ni.
Àbí?
Ẹni tó ń tọmọ ẹ dàgbà, tó sọ pé ọmọ dàgbà, tó fẹ́ ọmọ ẹ kéré, ṣé èyí tó ń bí tó dàgbà tó sì yanjú?
Àbí o.
Àbí ẹni tó ń kọ̀ tó ń sọ fún ṣó lè gbé achievement ọmọ ẹ tiẹ̀ bó ṣe picture ọmọ ọlọ́mọ ló ń jí?
Àbí.
Àwọn tó ẹni tó ń sọ̀rọ̀ tó ń búyàn, achievement ọmọ tí wọn kò ìwọ náà gbé síta ń bẹ̀.
Èmi ò rí
tó ti dàgbà ní ẹ o, tó ń gbé ní three bedrooms, àbẹ́ ẹ̀ máa gbọ́, millionaire, three bedroom town house, government house ló ń gbé. Wọ́n dẹ̀ lo Benz £70,000.
Ó tán.
And that is not the price for that Benz o. Come on man, mislead wa. That is not the price for that Benz. That Benz is not 70,000. Interest rate ló yẹ kó lọ 70,000. That Benz is not 70,000.
Ibi tó bá tiẹ̀ ń kóra.
Fáwọn tó bá fáwọn tó ń sọ pé that's €70,000, £70,000.
Problem
Ìgbà tó ń fẹ́ finance mọ́tò yẹn, wọ́n fi interest sórí ẹ̀. And the interest is maybe 20 or £15,000 wọ́n gbé sórí ẹ̀. Tó fi dà pé bá Benz yẹn wọ́n, that Benz is not that price. Everybody ló ń lo Google now. Google the current price of the Benz now. 2023 Benz. Google up brand of Benz tó wà kẹwo. People will be misleading because àwọn kan dákẹ́, wọ́n ń wò ní, wọ́n kàn ń wò ní, wọ́n kàn ń wò ẹ̀ kàn máa fi pé because you sell it to people, people buy it. Ẹ̀sìn people, everybody ló wà kiri, ló wà ní òun ní òkàrí ní òun anything ni. No, it's not good. Ẹ̀ẹ́n wà ní military kò rálẹ̀. I have a friend here ní báyìí. At a point ó fẹ́ ó ti di problem láàrin wọn àti family, láti àwọn family ìyàwó, láàrin àwọn àtàyè ìyàwó àtàwọn wọn. They keep moving from one state to the other. And because he has served for, I think he said he has up 6 more years to be in the military. Then after that 6 years, ó máa retire, á dẹ̀ rálé, á wà lójú kan.
Dáadáa.
That guy has moved, he has moved to more than how many kini, more than how many kini. Currently, wọ́n fẹ́ lọ sí Turkey, gbẹ ogun tó ń ṣe ní Turkey yìí sìn, wọ́n ti draft wọn, he is going to Turkey fún ogun, I mean, ṣé Turkey ní àbí kí ló kọ bí tó fi àwọn tó ń bá Israel, yeah, wọ́n ti sọ fún wọn pé kó stand by.
You see? Ó parí.
Wọ́n ti sọ fún wọn pé ẹni kọ́kọ́ sọ fún wọn ní, do not buy a house, don't get pregnant, don't and don't. Wọ́n ti sọ fún wọn ní ẹ, wọ́n kọ́ fún wọn ní pé don't buy a house, don't engage in anything that will put you in trouble. You are getting ready to be To be deployed.
Deployed.
Yeah. Don't make any life changing action. Don't take any life changing. Oh, what's sọ fún wọn ni, I saw it. But the wife does not understand because the whole kí ló dé gan tó can move from here to here. That is what he signed up for. And that is his future. Future ló sign up fún yẹn. Because at the end of the day, tí wọ́n bá retire and say all benefits paid for. Ah, eh? Gbogbo tó kí gbogbo owó tó l'Amẹ́ríkà, owó military ò lè tán.
Níbo ló ti fẹ́ tán?
Kí gbogbo owó tó, owó military ò lè tán. Medical wọn ò lè tán. Medical tẹ́lẹ̀ ẹlòmíì san ẹ̀mọ ìtẹ́lẹ̀ tí àwa tá à ń sọ ẹ̀mọ ìtẹ́ à ń sọ ní medical ní oṣooṣù.
Ah.
Ẹ̀mọ etí military cover ní medical ló ṣe ń lórí àwọn ẹbí ẹlòmíì. Your future is made. Ẹ̀ ń fi ń wé ẹ̀ń tó yẹ pé future yín ẹ ti pàdánù on site àti Facebook, gbogbo ẹ̀. You Google their name, you see their picture there. You see their picture is right there in front of everybody to see. Nothing, nothing good. Nothing good. Wọ́n fún wọn wá ti fẹ́ wá ẹ̀tọ́ máa máa fẹ́ wá ẹ̀tọ́ máa support wọn níjà, wọ́n lọ fún wọn ní 2,000 star, àwọn yẹn wọ́n máa kúnlẹ̀ lórí show. Wọ́n fún wọn ní 5,000 star, wọ́n kúnlẹ̀ lórí internet. Somebody that stays in America, you live in America, somebody give you 5,000 star, òun kúnlẹ̀ lórí TV. Wọ́n ti bẹ́ẹ̀ crop picture ẹ̀ lọ́sí àbádé, wọ́n fi bu ẹ̀.
Ìyẹn ti di dandan.
Ah, ibi tó ti kún 5,000 star tó ń kúnlẹ̀, tó ti ń kúnlẹ̀ lórí TV, tó ti ń kúnlẹ̀ lórí TV yẹn, wọ́n ti bẹ́ẹ̀ crop ẹ̀, wọ́n ti bẹ́ẹ̀ save ẹ̀, wọ́n á fi gbé tó bá yá. Yeah, ìwọ̀n fún ẹ 5,000 star, the 5,000 star kan fẹ́ lórí ọjọ́ tí wọ́n fi gba ṣó mọ́ lọ́wọ́, tí gbogbo ẹ̀ change, tí ẹni ẹ di ẹni tí ò lè sọ̀rọ̀ mọ́ lórí kíní lẹ́sìn. Ẹ please, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń ṣe àwọn show yìí, ẹ jọ̀ọ́, ẹ máa jẹ́ ká máa educate àwọn, because I see that Bobby J àti Raskin, Wọ́n, yeah, wọ́n sọ mẹ́rin pé as, yeah, because they have people need to differentiate between the military, the active ones and the reserve.
Laskin. That's true.
People need to, yeah, because wọ́n ti wò yí pé bóyá bí reserve tí àfáàlọ́ bí òní active ní family ẹ̀ reserve lórí.
Reserve.
Don't believe pé as a reserve, because I have a reserve in my family. It's just once in a month ló máa lọ fún training. You understand? Once in a month.
Yeah.
But I mean, we still have friends that are in it, active service. You understand? And we know what they go through.
We know that they wish to buy a house, but the job does not allow them. We wish that they can buy designers and wear it, but the job does not allow them. Wọ́n ṣe wọ́n yẹn àti ra mọ́tò gan máa ń pa mọ́tò yóò, I love this car, but ah, tó máa gbé mi lọ sí àná, like there was a time pé wọ́n gbé sí another side, ó wà náà gbé lọ bàtú dẹ̀ lọ gbé mọ́tò lọ. It cost him about 3,000 to move his car from the state tó wà lọ sí Iowa. Ó wò pé kí ni àbúrò tó gbé mọ́tò tó ń lé?
Dáadáa.
Ó ní òun máa tà á, kó òun kúkú lọ rà mí náà. So they need to understand that it is different. It is they just muddle it up. Àwọn tó fẹ́ ṣàbòsí tó máa fi dórí social media, wọ́n fẹ́ muddle it up, wọ́n fẹ́ make it look like it is something that you can just say and just wipe go off it, because àwọn tó ń bá sọ̀rọ̀ wọn ò mọ̀.
Wọn tẹ̀lé wọn láì dẹ́.
Wọn láì jẹ́, because it doesn't work like that fún wọn níbẹ̀ yẹn. They are actually, these people brain are so shallow. They are emo. What they know is how to apply for benefit. Tó gba benefit yẹn.
Bẹ́ẹ̀ni,
Nǹkan tó wà yẹ kó lè jókòó sórí social media, because what they don't understand is that the benefit does not allow them to work much. Because tó bá ti ń ṣiṣẹ́, benefit wọn máa cut it off. So benefit ò jẹ́ kán ṣiṣẹ́. So social media yẹn oníṣẹ́ wọn.
Owó ọ̀fẹ́ yẹn ó ti dùn mọ́ ọ Ó ti dùn mọ́ ọ.
Oníṣẹ́ wọn. So and that is their future. But ẹni tó yẹ pé you are building children, please, you are building life for your children. Whether small, ṣé ọmọ etí ẹ̀yà, do you know how much we are saving for our children's college?
Ṣáwọn
Set aside. Do you know how much I'm getting back on tax for ọmọ mi because I'm paying tax? There's tax credit fún ọmọ náà tá à ń gbà lórí àwọn ọmọ yẹn, tá à ń save sí tuition fee wọn fún future that we are saving. Ìyẹn lásán tó máa gbà tí mo bá fẹ́ máa fi ra design, ṣé mo lè fi ra designer ni?
Kí tẹ̀ ló wà ní designer, aṣọ tá a ṣe máa sọnù later.
Ìyẹn lásán Ẹ aṣọ tó bá kó tí wọ́n ṣe máa ṣe tó bá fọ̀ tó ń
Ìjẹ́ pé bóyá yóò ní bọ̀ ṣójoojúmọ́ náà la máa wọṣọ ní ẹni tó ń lọ sí.
I don't know where you want to wear it to.
Ah.
There are some states in America tó yẹ pé they have 6 months of summer, 4 months of summer, 8 months of winter.
Níbo ló fẹ́ wọ̀ lọ? Party kò sí, kò fi bẹ́ẹ̀ sí party dé rẹpẹtẹ lamẹ́ríkà bíi ti UK lọ́dọ̀ wọn náà, tó jẹ́ pé every weekend ní party wà.
It is a state in America, there are states in America that is 4 months of summer, 4 months of summer, and 8 months of winter. So I am our
Àbí ẹni tó wà ní Maryland sì tán ní pé party wà ní California, ṣé kò ní rò lẹ́ẹ̀mejì kó tó bẹ́ sí flight?
Kó tó bọ́ sọ́nà. Ah, wàá fi iṣẹ́ sílẹ̀, wàá tún lo bíi 3 hours flight nínú Amẹ́ríkà nìkan. Ọmọ fún ọmọ yá ní hours flight wà ní Amẹ́ríkà nìkan ni.
Kọ́ ti rò pé kékeré máa já kiri.
So the Also, America is like, okay, America is a place that I can just. I mean, people, they need to know that this place is not something that just even people that are here saying it. One more, but they just want to one come mislead our people here.
Bẹ́ẹ̀ ni náà
Telling them, yeah, misleading them, saying all bad, bad talk about where they are. I can't just say that way, rally torí to is a military serving man, serving person, tó ẹ pé wà currently serving, kò rally. If you mention the country state you've been to in the last 4 years or 5 years, ẹlòmíì ò tí kúrò nù ilé ẹ̀, kò tí kúrò nù yàrá ẹ̀ lọ sí airport.
Dáadáa. Ẹ wò.
In the whole country, wọ́n respect you, they don't play with you, they don't joke with you. Ẹ̀wọ̀n àwọn àjòkò á máa fẹnu tẹ́ńbẹ́lú èèyàn, somebody that is actively serving. Nǹkan tó àwọn kẹ́bí wọn ò lè ṣe, kẹ́bí wọn ò lè, ẹbí wọn ò lè ṣe, kò lè ṣe OPC, kò lè ṣe vigilante o.
Àbí o.
Wọ́n máa bú ẹni tó wà ní sáà tó ń wọ uniform, kò wọ designer, kò wọ gold, àwọn ọmọ ẹ kéré. Ṣé ọmọ kéré là ń sọ àbíkọ́ ọmọ yàn kọ́ ọmọ yẹn jù?
Ìyẹn ni òye mi o.
Àwọn tọmọ tí wọ́n dàgbà, kí lọ́mọ wọn ti ṣe?
Ìyẹn ni òye mi o.
Benefit náà fi wọ́n fi benefit ba future, ba láta àwọn ọmọ jẹ́. Ẹlòmíì ti jẹ gbèsè, ó ti ba future àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè gbọ́ ọmọ síta, àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè sọ̀rọ̀ kán fún ọkọ ọmọ gbọ́ sí wọn lẹ́nu. Ẹ ṣé àwọn ọmọ gidi máa gbọ́ nǹkan tí yẹn ṣe lórí social media tí wọ́n ń ṣe báyìí, tí yẹn gbé oṣù pé báyìí, ó dẹ̀ máa wà á.
Adé, ah, ìyẹn ni òye wa o.
Let us be reasonable. Let us be reasonable. Ọmọ somebody say, oh, you are training your kids in the right way, and you will be sitting down in that house, cursing and swearing at kids like that. Ẹni tó máa ń ṣépè tó wà ní tó ń kaṣọ báwọn bá kìíní yẹn tó ń ṣépè yẹn, ṣé ọmọ yẹn kò bá pẹ̀lú ọmọ yẹn ṣe gbọ́ Yorùbá tó yẹn, ṣé ọmọ yẹn ò gbọ́ nǹkan tí yẹn sọ? Ṣé ọmọ yẹn, inú ọmọ yẹn máa dùn sí ìyá yẹn? Ṣé ó kó gbọ́ ọmọ yẹn lọ sí Cambridge, kó gbọ́ ọmọ yẹn lọ sí Harvard? Ṣé ọmọ yẹn máa wúlò pẹ̀lú ọmọ tó ń sọ yẹn, ọmọ yẹn máa wúlò fóun?
Fojoojúmọ́ ṣépè fọmọ ọlọ́mọ. Ah.
Yeah. Because you are in UK, because you are somewhere you are collecting benefits, you believe pé your future is made.
Ṣùgbọ́n tó gbogbo, oh my goodness. Ẹ wọ ẹ kí n sọ̀rọ̀ mi láyè láti sọ̀rọ̀. Aba, we appreciate you. You are protecting the country where we are and Ọlọ́run máa mú lọ́wọ́ sókè o.
God bless you, sir. Àmín o, àtẹ̀yìn náà sir.
Uniform yẹn ní regret pé wọ́ o, lágbára Ọlọ́run. Ní regret pé wọ́ o.
Àmín o.
Tàtúbà wọn sákò láti retire báyìí, ara ilẹ̀ máa fi retire lágbára Ọlọ́run.
Àmín o. Àmín o.
Lágbára Ọlọ́run. We appreciate your effort.
God bless you, sir.
Ẹ mọ yẹn tó máa ń gbẹ́rí fún tẹ bá ń lọ ní títì. Tẹ bá ń lọ ní títì, people will, wọ́n kàn máa hunt, wọ́n kàn máa bẹ́rí fún yín pé for wearing that uniform, people will just stand and wọ́n máa bẹ́rí fún yín. Wọ́n, they don't know because kò sí ìyẹn nílùú wọn. Ah, ẹkùn ń lọ ní títì, ẹkùn ní ẹkùn ẹwọ uniform, ẹ mú iye èèyàn tó máa dúró, tó máa attention, tó máa bẹ́rí fún yín.
Àbí?
People, ah, it's an honour to wear that uniform and serve the country.
Ẹ wá sọ pé ẹni tó fẹ́ retire, wọ́n wá pè é lọ́lọ́tí, ẹni fẹ́ retire ní military.
Wọ́n pè ọ́.
Tí kì tún ṣe, ó ṣe ẹni tó bá mọ̀ kọ́ anyway náà, àràbù náà ni gbogbo ẹ̀wọ̀ náà mọ̀nà náà.
Ìkúlù kan náà, that's why you need to educate them.
Òun náà mọ̀nà.
Àwọn ní pẹ́ẹ́ntì wọn ẹ service man wọ ó wọ ẹni service man ó jí cartridge. Ẹ̀ka
Àwọn kan kọ́ dẹ̀ believe o dóò púpọ̀ àwọn èèyàn náà mọ̀ pé àràbù nìyẹn.
Tó bá sọ please, kókò ṣe mistake mú nǹkan kan, kó má sanwó ẹ̀.
Kó má sanwó ẹ̀.
Kó nǹkan kan, kó má sanwó ẹ̀.
Ah.
Kò ní kò lórí record kan láéláé.
Láyéláyé, kò sí ẹ̀bẹ̀ tó lè bẹ̀ tó gbóhùn gbàgbé.
Ibi ló fẹ́ ṣiṣẹ́, tàbí ẹ̀gbà ṣiṣẹ́.
Ah,
Ah, ẹ wá sọ pé èèyàn jí cartridge
Ó jí cartridge ní military.
Ó lè ṣe wọ uniform wọn.
Cartridge ọ̀hún gan pàápàá jù, wọ́n máa fún wa ní, wọ́n máa fún ẹ dúdú èwo ṣé nǹkan tó máa fún yàn ló máa tún lọ jí.
Ṣé ìṣe náà tó sí ṣé ìṣe ṣáwọn tiẹ̀, báwo làwọn ṣe mọ̀ pé cartridge kan wà nìkan tí wọ́n lè jí?
Àyàn ló yẹ wa o.
Cartridge jẹ́ pé you have access to it, it is you ẹ̀ bá sign fún ìgbìmọ̀ ìbá ti sign fún.
Ẹ máa sign fún ni.
Everything is accountable for.
Ibi tó wà gan ò lè débẹ̀. Njọ́ tó bá fẹ́ lọ sí kinní ló máa lọ, wọ́n máa sign fún tó máa kó fún ẹ. Tó bá dẹ̀ ti ṣe tó máa dá padà.
Ẹ máa account for everything. Wọ́n á ní wọ́n jí cartridge, oh my goodness.
Kò yé wa o. Bóyá
Àwọn ọmọ ẹbí
ibi tó wà Luck tó wà ń bẹ̀, téèyàn bá jẹ́ àjẹgàn kò lè débẹ̀.
People, I don't know.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wọlé lọ mú wá, tó ṣẹ̀ṣẹ̀ máa sign fún ni. Ah, Ọlọ́run kó ṣàánú wa o lọ́wọ́ àwọn tí ò mọ sótà ń bá dìdì yìí o.
Wọ́n mọ̀ pé even the military is divided into different categories. The family, my family that is in the military, she's a psychologist.
Ah, wọ́n pa ṣége rọ.
For people that are going outside to àwọn bí àwọn tó ń lọ sí ti Hamas àti Israel yìí sìn, wọ́n ti bẹ̀rẹ̀ psychology training for mental health wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí check ẹ̀. Yeah, wọ́n máa evaluate wọn láti wá sure pé they are fit to go. So wọ́n ṣe wọ́n yẹn, wọ́n lọ, wọ́n check wọn, mental evaluation, wọ́n check, wọ́n put into check, wọ́n wò pé ṣé ní fit, ṣé medically ṣó fit, ṣé mentally ṣó fit. Èyí irú èèyàn bẹ́ẹ̀ yẹn sì, ẹ máa tún ní pé èèyàn tún ṣe military o.
Ah no, èèyàn náà ti lọ jí cartridge.
Ìyẹn náà ti jí cartridge náà.
Ó ti jí lọ. Ìgbà mélòó náà fi ń jalè? Ìgbà mélòó náà fi ń jalè ní military?
Ah, ìṣẹ́jú àyà ni.
Ìṣẹ́jú àyà ni.
Ìṣẹ́jú àyà ni.
Gbé kó máa lọ́ntì ẹni.
Ẹ wo, ẹ jọ tó Ọlọ́run Please let's not be using this space to enlighten people.
Ẹ ṣeun gan jàre.
Wọ́n ti wà ní oko ẹrú for donkey years.
Oko ẹrú gidi, darkness to the core ni.
So you just need to be enlightening them. Mo kàn ń wo comment ń sìn mọ́ ẹ pé, ah no, yeah, it's true, bí àwọn last week àti bọ́bí tí ṣe ń sọ yẹn. Ah man, yeah, people need to know. Yeah, because people don't know pé military yẹn is in different categories.
Bẹ́ẹ̀ni.
Yeah, it is. It is in different categories. Yeah. So if somebody else want to come in.
Ah, èmi gan tẹ̀ ti fẹ́ ṣe tán jàre because I fẹ́ sáré lọ nǹkan.
Yeah, ẹ láti kí máa prepare fún interview yẹn, wọ́n bọ̀ wá, wọ́n màmá ń bọ̀ wá interview yẹn o.
Mi lè sọ tó bá fi fóònù mi kó call mi ṣá. Tí n bá dẹ̀ ti gbọ́ ìlú tó dé bá jóun ni pẹ́ẹ́n the same Àní tó bá jẹ́ kẹ́mi àti ẹ sọ̀rọ̀, mo dá òtẹ̀.
Ẹ jáde. Ẹ jẹ́ bí náà.
Ah, n tó máa jẹ́ kẹ́mi àti ẹ sọ̀rọ̀ sẹ́ ẹ.
Ẹ jẹ́ bí. You deserve to fight.
Bóyá ló lè ṣẹlẹ̀ mọ́.
You deserve to fight for your freedom. You deserve to fight for your freedom, and everybody supports. Everybody is behind you.
Sọ̀rọ̀ báwo? Sọ̀rọ̀ báwo?
Everybody is behind you.
Interview tó orí burúkú tó ṣe tó fi kó gbogbo èèyàn lọ, àwọn èèyàn hate mi burúkú burúkú. Ó wá jáde sí à, wàá mọ̀ ẹ̀pẹ́ ni tó ń bẹ́ẹ̀ sọ, tó ń bẹ́ẹ̀ ṣe, ọpọlọ ẹ̀ pé bàjẹ́. A kàn fẹ́ ṣètò dípà ni a kàn wé pé kákan obìnrin tó jẹ́ kákan fi
Because you are not wired. You are not wired that way, ni.
Ah.
You are not wired that way, ni. That is the thing.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ báwo?
You are not wired that way ni.
Níbo la ti fẹ́ gbé? Níbo ló fóònù wo ló fẹ́ call? Ẹ ṣé jàre.
All right, sir. Ṣé
Thank you so much. God bless you. Fóònù wo ló fẹ́ call? Nọ́mbà wo ló fẹ́ call tó fẹ́ dé, tó fẹ́ gbé mi, tó fẹ́ bá mi sọ̀rọ̀? Mi ì tí ì rí nọ́mbà ọ̀hún. Àfi tó bá jẹ́ pé bóyá Latisne jẹ́ ẹni nọ́mbà tó ń lò ó, tí mo rí Latisne tí ó jẹ́ pé kadẹ̀ ṣe ẹ̀lú ẹ̀lú tó wá jẹ́ pé ìwọ ló ń sọ̀rọ̀. Àmọ́ yàtọ̀ sí yẹn, ọpọlọ wá nọ́mbà míì tí àti tó ti fi call mi rí, kó wá fi call mi. Mi jiyàn yẹn o. Àmọ́ gbogbo nọ́mbà tó lóo ní tẹ́lẹ̀ tí mo mọ̀, gbogbo wọn ti wọnú ká ló lọ o. Bó dẹ̀ ṣe máa wà for life nìyẹn. Èmi àti ọ̀tún lè ṣe mọ́ láyé mi ò. Ìyá banijẹ́ nìyẹn, ó ṣe ìyá gidi. Ẹ wò ó, dàbọ̀ jàre. Kẹ́ take care, bye bye.